You. Ah ah. Ó dé dá mi lóhùn látàárọ̀. Èmi lèmi nífẹ̀ẹ́, ìwọ ò nífẹ̀ẹ́ mi. Eh? Ah, ìfẹ́ èdè ló ń ya wèrè lórí mi báyìí, ló jẹ́ kí n máa go crazy, bó tí wọ́n rí tèmi rò rárá.
Báwo lèèyàn tún ṣe fẹ́ prove love ẹ̀ sí yàn ju bí mo ṣe ń ṣe yìí lọ? Tell me. Eh? Ah! Ó rò pé tí mi bá nífẹ̀ẹ́ tọkàntọkàn, tí mo nífẹ̀ẹ́ taratara ni, ṣé o rò pé màá fún ẹ ní access láti máa wá sílé mi ni? Ẹ ó yẹ kó kọ́kọ́ tiẹ̀ wò from that angle. Èmi yìí gan-an lẹ̀rù ń bà because every day ló ń jáde, àwọn èèyàn dẹ̀ ń rí ẹ, kò lè sẹ́ni tí ò fẹ́ fine girl. Ọ̀rọ̀ ẹ̀rín kọ́ náà. Àwọn òṣòro tírú wa yìí tàdé máa ń go through nìyẹn.
Ìṣòro? Irú ìṣòro wo?
Ah, tantophobia.
Tanto kí ni?
Yeah, tantophobia, the fear of losing the one you love. And exactly nǹkan tó ń rán pẹ̀lú mi, tó ń work mi gangan gangan ní ìsìn.
Èmi góńgó ló yẹ kí n máa bẹ̀rù. Ó wá lọ sọ́nà tàǹtò lọ́hùn lọ́hùn. Ah, wo bó ṣe ga tó sìn gbọlẹ̀ tó straight. O kàn ní six pack níbo, ó ga, ó straight, ó ṣe everything. Táwọn ọmọ ẹlẹ́sẹ̀ toothpick yẹn, táwọn ọmọ sáré tẹ̀lé ẹ káàkiri, táwọn ọmọ toast ẹ mọ́ mi lẹ́gbẹ̀ẹ́. Ẹ ò tí understand mi dẹ̀ worry.
Ó fi ọkàn rẹ̀ balẹ̀ ẹ, kò sí anybody tó lè gbà mí lọ́wọ́ ẹ, ìwọ ni èmi ò mọ̀. So tí wọn náà bá ti ascertain mi ní the same thing, we're good to go.
Ah, kò sí anybody tó lè gbè mí o.
Okay, o lọlé o.
Lọlé, ọlọ́mọdé rí nǹkan tí máa fi lọlé lẹ́ni. Ṣé àwọn ẹ̀fọ́ ẹlẹ́mìí méje yẹn tó máa ń ní edé, shrimps, panla, pọ̀nmọ́, ẹ̀dọ̀ lóríṣiríṣi yẹn, máa wá sí bóyá bí ọ̀nà méjì mẹ́ta wọ́.
Ìgbà wo ló lọ sọ́jà? Ìgbà wo ló lọ sọ́jà? Jẹ́ nǹkan sáré complete ni.
Mọ́mì ló ń pè mí yìí o. Mọ́mì ló ń pè. Hello ma. Yes ma. Lẹ́ni ẹni ẹlẹ́ni àbí? Ah, ẹ kò lè, ẹ lè dúró dọ̀la, bóyá bí ọ̀la sọ̀túnla. Ó gbúdọ̀ jẹ́ ni. Ah, mo dẹ̀ wà lọ́dọ̀ ọkọ mi, ọkọ tó fẹ́ fẹ́ mi sílé gangan tí mo fẹ́ fẹ́. Ẹ tún ti tutọ́ sílẹ̀, kò dẹ̀ gbúdọ̀ gbẹ́. Ah, abiyamọ mi ṣáà dẹ̀ ní gbọ́kọ̀lù yín sì ń kí nínú o. Ó important. Okay, okay ma. Ẹ fẹ́ bá ọkọ mi sọ̀rọ̀. Ẹ hello. Okay, Ọlọ́run fẹ́ bá ẹ sọ̀rọ̀, baby. Ìyá ìyàwó ẹ fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Hello ma. Hello ma. Hello. Hello. Ah, ó ti cut.
Ó ti cut. Ai.
Ṣé kí n pè wọ́n padà?
Bó jẹ́ wá jẹ́ dá ilẹ̀ padà. Ah ah, wọ́n dẹ̀ pè mí nísinsìnyí báyìí báyìí pé the number you are trying to call is currently switched off. Ọmọge yìí ṣá. Ó máa every time kan ló máa ń bá múdè èèyàn jẹ́, kó mọ gbà tó bá yẹ kó sọ àwọn ọ̀rọ̀ kan tí ó yẹ kó sọ. Jẹ́ kí tútù die. Currently switched off náà, network yóò dá.
So, in a nutshell, báyìí sìn òun lọlé.
Mo mọ̀ pé mo gbúdọ̀ lọ. Ẹ́ ṣó mi pé ní tó máa lọ tọrọ mi lọ́wọ́ ẹ̀ nìyẹn. Tó bá jẹ́ kí n lọ́sìn tó dẹ̀ ti mọ̀ ẹ́ pọ̀ dùn ẹni mo wọ̀, ọ máa wò pé ah, ọmọ yìí ni ò fẹ́ kí ọmọ mi wá bá mi o. But I'm sorry baby, I will make it up to you. Mo gbúdọ̀ lọ. Ẹ o ti understand. Ó lè padà sọ pé kó lọ kó táǹkà mẹ́ta mẹ́rin wá láti lè kóṣù wá. So I'm sorry now, má bínú, I will make it up to you. Eh, baby.
Ọ̀dọ̀ mọ́mí ṣáà lọ.
Ọ̀dọ̀ mọ́mí ni. Ìyá tó bí mi lọ́mọ gangan gangan. Ń pèlè ọkọ mi, you know I love you. And your love in my heart is always holding a very high place. And I cannot do without you. Ó ń dùn mí bí mo fẹ́ lọ yàbí kí n má kúkú lọ ni. Kí ló wá ṣẹlẹ̀ lálẹ́? Everywhere kàn dry ni.
Ó dry bàjẹ́.
Mo lè máa dájọ́ lọ́la, èmi máa dájọ́ lọ́la.
Lálejò ẹ̀fẹ̀ ìdó wa máa kọ̀lẹ̀kùn ní wàá ṣe báyìí.
Kókó owó lè ti rí.
Wọ́n yá wèrè. Ìyá yẹn lásán mi ò rí irú ẹ̀ rí, kò fẹ́ understand.
Àbí?
Me, I don't understand that.
Àwọn gba rẹ́ǹtì.
Wọ́n gba rẹ́ǹtì ọmọ
Mo náà jókòó dáadáa bó ṣe jókòó bóyá látán.
Ẹ àkọlé mọ̀ pé mo ready.
Wá ṣe kò ṣe pákéjì dáadáa. Ẹ̀hẹ́.
Ẹ kí mi ṣe báyìí. Ìta yẹn sì dá náà.
Ìdúró náà. Fún mi rẹ̀.
Mo kú. Mo kú, ṣé kìí ṣe
Sọ fún mi jọ. Hello. Sálárò. Ẹ̀.
Sàṣà.
Lálẹ́ yìí. Ó ṣe ó ṣú ọ̀pá Ọlọ́run. Kí má mọ anybody dání. Ọ̀fẹ́ crowd. Má worry, má worry, send me l'address, má bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn sí. Sálárò.
Màmá, kí ló ṣẹlẹ̀?
Sálárò. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, máa Sí máa bá ẹ lọ́wọ́ kan Ọlọ́run. Alẹ́ ó ti wà òkè fẹ́mi, ayé tèmi ti dáyé tí yín lè má padà wà òkè.
Àwọn méjì na two sons.
Ìwà ti ta ni?
Èmi àti ọkọ.
Alákòóbá lè ìṣá. Àwọn padà débẹ̀ tán sí wọn ní pẹ́ni tó pẹlẹbẹ làwọn láìkí pé àwọn yẹn máa wà flexible.
Ó ń lọ náà ní.
Hey baby.
Ṣé ká jọ?
Ó ṣe kúkú tag mi bẹ́ẹ̀ mi àti ẹjọ́ wáyé ni. Àbájọ máa dájú. Tí n bá fún ẹ ní ṣíkó lójú òní ríran di next
Má worry, jẹ́ kí sọ pé mi ò mú kankan dání tèmi. Wọn ò ní mọ̀ pàjọ.
Alẹ́ rẹ̀bẹ̀ ẹ̀rẹ̀bẹ̀ lálẹ́.
Babes, nǹkan tó ń ṣe yìí ò dáa.
Ó wà selfish.
Nǹkan tó ń ṣe, má worry. Èmi àti ẹ ló máa kù.
Ayé mi, fóònù mi ò tẹ ring látẹ̀.
Mo máa ṣú ẹ.
Àwọn fẹ́ pè wá.
Àmì, mo máa tó pè é sí.
Ah, Mike, ọ̀yá fà.
Mílọ̀.
Ibi mọ̀ ló kí n sọ sí lọ́kọ̀ tó dé mi.
Ah, ìgbádùn lọ.
Àbí?
Lórí ò jẹun fún òlé ni. Ṣé oúnjẹ wọn dùn?
Iṣẹ́ ń jẹ ni. Ó kú bẹ̀rù.
Wọ́n kọ́ fún plate kan ṣá.
Ok. Kí tó pẹ́ dé?
Wo? Báyọ̀ ń tàn ẹ́. Gbòòrò ẹ̀rùn.
Ọdún ló mọ̀ yẹn.
Àwọn ọmọ tó wà ń gbòòrò ń sọ wọn òṣèré. Àlẹ́.
Ọmọ.
Hello, baby. Hey, baby, what's up? Kí ló ń ṣẹlẹ̀? Anyways, mo ṣẹ̀ dé ọ̀dọ̀ ẹni tí mo ń lọ ni. All right. I can't wait to see you too. But yeah, ṣe favor kan fún mi. Ṣáà bí tí kì í máa wà. Máa ọ̀rẹ́ wọlé. No problem. So what we'll do is, tó bá ti wọlé, shower and then put on the AC and wait for me. Now, tó bá fẹ́ kí wọ́n á kánjú máa bọ̀ nílé, ìwọ kan snap ara ẹ, let me see you. Then I rush down home. I can't wait to see you, girl. I can't wait to hold you close. Oh yeah, but you know now. Share mommy. All right, baby. I love you too.
So now I understand.
Mi gbọ́.
Ló ń ṣàyè mi ni. So torí àwọn ẹlẹ́sẹ̀ toothpick tó ń gbé kiri ló ṣe ń ṣe bálabàlà sọmọ gidi, àbí? Ọmọ tó tọ́ nílé ibi tó ń hùwà tó tọ́. Right?
Mo sọ̀rọ̀ bí ẹni tán get. Kí ló mean by ọmọ tán tán lè tó ń wà tó tọ́?
No, ìwọ náà mọ nǹkan tó ń ṣe fọ́mọ yẹn náà.
Ah, ṣé torí pé mo lè ti jẹ́ lọ́wọ́ chicken ẹ̀ sìn ọ̀dẹ̀ lè fi ìpele máa sọ̀rọ̀ sí mi náà?
This is not all about chicken. This is all about you. Yeah.
Now, kí ló fún ẹ ní impression pé o wà in the right place láti advice me?
Why? Because I'm your friend. Ọ̀rẹ́ ẹ̀ ni mo jẹ́ náà.
So?
So mo gbọ́dọ̀ bá ẹ sùn.
So wọ́n lè bá yàn sọ̀rọ̀ nípa relationship, àbí?
Mm-hmm.
Jọ, ọmọ Dubai yẹn ṣoṣin fọmọ yẹn.
Guys, ẹ kíra yín kú oríire o.
Congratulations.
Iṣẹ́ ti di ọmọ aláṣejì.
Yeah.
Nínú picture ẹ̀yin mẹ́jọ tí mo tẹ̀ sí gbòòrò, ẹ̀yin mẹ́ta lọ mú.
Àwọn alájẹ ni. Ó pọ̀ pọ̀ pọ̀. Ó pọ̀ pọ̀ pọ̀. Ọlọ́run. Tèmi kàn tiẹ̀ sure.
Ọlọ́run mi ṣe.
Tèmi sure.
Ẹ wá gbọ́ o, ẹ jẹ́ kí n láyé yín kó yé yín o. Ìwọ, ibi tí mò ń gbé ẹ lọ, 5 days ló máa lò ń bẹ̀.
Má ṣe love ń bẹ́ẹ̀ o.
Wá ní tèmi, kí ló ń jẹ́ lọ? Ẹ gbà mí.
Wọ́n fọlọ́run bá bẹ́ẹ̀.
What a fall in love.
Pàrọ̀ level ni o. Má ṣe bó olórí burúkú ń bẹ o, mo láìkó owó o. Má ṣe bó olórí burúkú o. Bọ́yẹ máa sanwó, ọ̀dọ̀ mi lówó máa dé sí. Má fún wọn lákàntì lẹ́yìn mi, má fún wọn lákàntì, mo sọ fún ẹ́ sí yín o. Ó ń ṣojú yín o. Ìwọ, ọ̀dọ̀ ẹni tí mò ń gbé ẹ lọ, senator ni, kò dẹ́ ṣe.
Ọmọ mi.
Mo sọ, listen, mo sọ pé àbúrò mi ni.
Even gan kò Pé o mi o ò ṣe level rí.
Dẹ̀ parọ́ náà.
Ẹjọ́ kọlà ni.
Mo ní ò ṣe level rí pé virgin ni ẹ. So àkọ́kọ́ díbọ́.
O dẹ̀ parọ́ náà. Mélòó mo ti ṣe?
So mò ń já ẹ.
Ó sì tight.
Tó bá débẹ̀.
Àwọn káyọ̀mọ́tà tí mo ti lò kàn shrink ẹ̀ ní káyọ̀mọ́tà wo káyọ̀mọ́tà underscore nation, ó kàn máa shrink ẹ̀ ní or contact Beauty Fix by Ronnie, ó kàn máa shrink ẹ̀ ní.
Báwo ló ṣe fẹ́ ṣàyà yìí?
Shrink
Veggie, veggie ayé mi o.
Wàá pàtó mọ́ fún ni o. Wàá jẹ́ kó fún mi pé òun ló ṣe ìdíje Ó ti yẹ.
Máa máa tàdí lẹ́yìn.
Má fún lákàntì o. Má fún lákàntì o.
Má wọrí mọ́ pé mi lè jẹjú ẹ̀ sálárò.
Lójú ẹ̀ gan lè síbẹ̀ pé ó ṣe jà ni. Má fún lákàntì, má fún lákàntì, má fún lákàntì. Wá wá, máa yẹ kúrò, máa yẹ kúrò, máa yẹ kúrò.
Kí ló ṣẹlẹ̀? Ṣàròbó lè mi láṣọ máa tẹ̀wé sí
Wá, máa yẹ kúrò, máa yẹ kúrò.
Ṣé wọ́n ló múra ẹ lọ bẹ̀ ni? O lè máa ṣó jájú náà.
Babes, calm down. Kí ló ṣẹlẹ̀ kí n bá
O lè máa ṣó jájú mẹ́ kó wá òkè. Kúkú dúró kó má lọ ń gbà yẹn.
Máa yẹ dànù bẹ́ẹ̀.
Ó ti understand, ó yá, go on, ó ti understand.
Ojú ẹ̀ máa gbó.
Wàláì, ojú ẹ̀ dẹ̀ kó gbó gan. Wàláì.
Ìbàdàn ló ń tẹ̀lé mi lọ.
Ọ̀dà àwọn wèrè tí mo mú ẹ lọ, wọn ò fẹ́ sanwó.
Because àwọn tó fẹ́ rí wọ yẹn, mo ní láti wà níbẹ̀ kan tẹ̀wọ́ lójú mi lórí burúkú náà gáìsẹ̀ kọ́ máa lọ jà ní jìbìtì.
Kí ló tó wá pọ̀ àwọn tó ń sọ ló mú mi?
Máa wọ̀ ní tó bá ní ìjọba sẹ́wọ́.
Ó ṣáà ti ẹ̀gbà kan, ṣé wàá jókòó sílé ni? Ẹ́ wàá jókòó sílé ni.
Ọ̀fẹ́ ni kò ṣe.
Ìyá yín honourable chief.
Wá jọ tó Ọlọ́run àti láàgìmẹ́ǹtì.
O trust wọn.
Olórí burúkú ni wọ́n bọ̀ ọba rójú mi ò lè dẹ̀ mọ́. Yẹ ẹ jọ o, a ní èpè oníbàtiwá jẹ́ o, bí mo ṣe fẹ́ ni kẹ́ ṣe ṣe o. Ṣé ọmọ tó wọn jù yìí, mo lè yọ ọmọ ẹ̀ kúrò.
Má yọ kúrò, kọ́ lójú kòkòrò ni.
Bẹ́ẹ̀ ṣe máa ń jà tipẹ́tipẹ́ ni ẹ̀rọ ẹ̀kọ́ tó ń
Ó kọ́ lójú kòkòrò ni.
Ẹ má àkáǹtì máa yọ kúrò.
Babes, kí ló ṣe ẹ̀ náà? Ṣó fẹ́ gba gbogbo lẹ̀ jẹ fún wa ni?
O ti ń dọwọ́ rú o. O ti ń dọwọ́ rú o.
Ẹ?
Má wọrí sálárò.
An agreement.
Wàláì.
An agreement.
Ọlọ́run.
Ara cut.
Ọlọ́run.
Ẹ ọmọ mi, ẹ jọ ó sì bẹ́yẹn, ẹ jọ.
Wàláì.
Para, para for me, oh. Oh, girl, you don't dey talk too much. Oh, girl, you don't dey do too much, friend. Are you gonna para, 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 para for me? Are you gonna para? Ah, sweetheart, honey, mo ṣe ní pé kí n bẹ.
Kan bí kíní ẹ̀ bá mi kíní jẹ́. Ṣebí olóhùn lọ ní èmi ní Sunday, iṣẹ́ bẹ́ẹ̀ lọ́la náà, ẹ kó ti lọ báyìí náà. Má wọrí mi ò ó fẹ́ ṣe nǹkan méjì, o kó kíní méjì sí.
No, o.
Àpàní ẹni o ti máa lo méjì.
Ó stick papọ̀ ní.
Ó ló ń lo stick. A ní mo ṣe lómi ẹ̀ tó wà nígbà bá kankan mẹ́rin. Ẹyọ kan ti tó ẹ tó wà ní ojú kòkòrò gan, ẹyọ kan tó.
Ìwọ náà ló fẹ́.
Mi ò fẹ́ kó bá mi ṣe kankan, mi kì í jẹ brandy.
Báwo?
Ṣé kò sí?
Ọlọ́run jẹ́.
Mo ti pè é, pè é, pè é, pè é látànà òde. In fact, mo ti pè é more than 60 times. I was like, kí ló ṣẹlẹ̀ sí ẹ? Ṣé kò sí?
O pè mí more than.
Ó máa tó 60 tí ò bá lé.
Ìyẹn náà ò dáa. Kó dáa. Ẹbí pé ọkàn kan sí nuisance society ni. Yes! Ọmú fóònù ẹ, o pè mí more than 60 times. It shows probably you don't have anything doing, or o ò níṣẹ́, or o ò ní nǹkan tó wà resourceful, tó wà useful láti fi time ara ẹ ṣe. Ọdún máa gbé ọkọ for 60 times. Báwo ló ṣe rí?
Mo wà concerned ni, like, O lè mọ nǹkan tó ti ń go within me, inside of me, pé ah, pé bóyá nǹkan kan ti ṣẹlẹ̀ sọ́tà ẹ̀ o.
No.
Mo ti ah ah, no, that's not what I mean.
Ẹni robi sí mi kébì ọba ìyá yín ni wọ́n fi àjígbé kórí wọn. So o rò bí mọ́tò ti gbá mi àbí nǹkan ṣe mí bí mo ti kú dànù?
God forbid, no.
O lọ́kùn ẹ̀rọ bóyá wọ́n ti kidnap mi àbí?
No, that's not what I'm saying. That is not what I mean and you know it. Nǹkan tí mo ń try láti sọ ni pé ìgbà tí mo pè ẹ́, pè ẹ́, pè ẹ́ tí mi gbúrú ẹ̀, mo tún ifá, mo tún pa àwọn ọ̀rẹ́ ẹ̀ kọ̀ọ̀kan náà, àwọn náà ò gbé.
O kò mọ́ṣúárì.
No, Ọlọ́run má jẹ́. Mú kan tí ẹ ṣe rò pé bóyá mo máa lọ sí police station or pé bóyá kí n lọ media.
Wọ́n ti kọ́ mi mọ́rọ́gà àbí? Listen, kó rí fún ẹgẹ́ bí èrò ọkàn ẹ̀ sí mi. Now listen, sórí àwọn nǹkan wà tó yẹ pé ó kàn, it's just common sense and it's logical for you to just think in the right way pé ok, ó pè ọ́ lákòókò gẹ́gẹ́ bí ọmọlúwàbí, kò gbé. Ó pè é lẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí ọmọlúwàbí, kò gbé. Tó bá wá wá rí pé onílàákàyè wá kàn pé ok, ẹni tí ò gbé kọ́ mi lẹ́ẹ̀mejì yìí, bóyá ó busy or kò fẹ́ bá mi sọ̀rọ̀ ni. Tó bá ní pé kò tẹ̀ wá step o wá step boundaries ẹ o, ó pè ní ẹlẹ́ẹ̀kẹta, tí ò bá ti gbé, di fóònù ẹ mú, má pè ní ẹ mọ́. But somebody wants to continue nuisance to the society, á pèèyàn ní 60 times. Jọ́tò lọ́wọ́ calculate ẹ̀, time táwọn ẹgbẹ́ fi ń make owó, ìwọ fi ń pèèyàn. Now phone yẹn máa ring for 43 seconds times 60, kí ló rí? So almost time tí wàá fi ṣe business, tí wàá fi transact, kò fi ń ṣe dáadáa, kò fi ń pèèyàn kan káàkiri. It's not done. Ìwà burúkú, ìwà ìbàjẹ́ ni.
It's because I care so much about
Dọ̀dọ̀dọ̀dọ̀, care about yourself, about your life and future. Ẹ wá ṣe weekend níbi ìkànnì tó wá bá ṣe weekend gan òsín ní òtútù kò sínú ilé ẹni yẹn. Ìwà tó dáa náà ni náà bí pé èèyàn mojú èèyàn mọ́ra ni. You see, as a friend to a friend, do you understand? Máa bá ẹ sọ ohun tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ tí màá lè bá ẹ sọ, ìmọ̀dọ̀ lè bá ẹ sọ mọ́. Ìwà tó bá má dọ̀ nílé ọkọ ẹnu bá ṣe máa ṣe náà nìyẹn o.
Tí máa marry?
Yes.
Àbí tá bá marry?
What? Oh. Whatever. Ọlọ́run ló mọ ọkùnrin àwùjọ náà anyways. Yeah, dọ́kítà wọlé bí pa mi.
Kí ló máa like láti jẹ? Àbí ṣó máa jẹun?
I don't understand.
I mean, what would you like to eat?
Tó bá wù mí, mo lè jẹun lẹ́nu jẹun dé kitchen náà.
Ṣé o máa jẹun? Kí ló máa jẹ?
No, oúnjẹ náà kí ló wà, kí lẹ ní?
Mo ṣe ẹ̀fọ́ rírò. So ìgbà tí mo wá wò pé ok, pé ìgbà mi ò lè má fẹ́ like ẹ̀fọ́ rírò, mo máa like ẹ̀fọ́ ẹlẹ́gùsí. So mo bẹ ṣe ẹ̀fọ́, mo fi ẹ̀gúsí sí. So wá wò pé yeah, mo ṣe yẹn. So ìgbà tí mo wá ṣe yẹn tán, mo wá wò pé ok, sometimes ó depend lórí nǹkan tó bá ń wù ẹ́ jẹ. So mo wá wò pé kí n bẹ̀rẹ̀ sí, mo rántí pé like ilá alásèpọ̀. So mo bẹ̀rẹ̀ ṣe ilá alásèpọ̀, mo fi gbogbo àwọn nǹkan tó máa ń like kó máa wà nínú ẹ̀ yẹn, mo bẹ̀rẹ̀ fi sí. So mo tún wò pé, ah, oh, sometimes kìnìyàn could be unpredictable. So mo wá tún wò pé kí n bẹ̀rẹ̀ ṣe gbẹ̀gìrì. So mo ṣe gbẹ̀gìrì yẹn, mo wá tún wá ní gbẹ̀gìrì pẹ̀lú ewédú pẹ̀lú àmàlà, àbùlà, ó máa nice. So mo ṣe ewédú náà sí. So mo wá wò pé mi mọ eléyìí tó máa wẹ̀bẹ̀ dẹ̀ stew náà wà. Wà.
Kò tọrọ dé o. Ṣó fẹ́ gbọ́? Ó wà wasteful o. Ah, tó o bá rẹ́ni sọ fún ẹ, máa sọ tọrọ fún ó wà wasteful o. Àpàní ẹ o. Gbogbo oúnjẹ tèmi rà sílé pé lockdown lè ṣẹlẹ̀ kí n lè máa rí nǹkan jẹ, O dẹ̀ ṣetán lẹ́ẹ̀kan ṣoṣo alẹ́ ẹjọ́ kan.
No, now I understand you. No, actually mo tiẹ̀ mọ̀ pé o nílé. Èmi mo lọ fowó ara mi rà ní ọjà ni.
So ètè mi nílé yẹn ò dáa tó, o fẹ́ kó waste.
No, mo ní mi ò mọ̀ pé o ní. So èmi lọ ra everything.
Lówó ìjọ. So ètè mi nílé yẹn ò dáa tó àbí kò ṣeé jẹ, o wá tún wá lọ ṣe ìmíì. Now listen, tí o bá ṣe pé wọ́n gan jẹ́ àpà, you need to ẹ jẹ́ káwọn manage nǹkan. Bí èèyàn bá ṣe ní nǹkan kan lèèyàn máa jẹ́. Wọ́n bí o ṣe ẹ̀fọ́, ẹ̀fọ́ rírò, ẹ̀fọ́ ẹlẹ́gùsí, ẹ̀kìnní kan lálẹ́ ẹjọ́ kan, so kí n jẹun kí n kú.
No, I'm not saying that. I mean, eléyìí tó bá like, eléyìí tí
It's in my life ọ̀rọ̀ dànù. You see, I keep telling you, if, no matter how much you try to impress me, I go nǹkan ò kí n freak èmi. Mo like nǹkan máa wá naturally. Kí ló natural mẹ́? Ó ṣe ẹ̀fọ́, ó ṣe lásìkò kí n jẹ́ kí n kú. Ìjọba jọ, ṣé mo lè rí gàrí àti ẹ̀pà?
Ṣé okay, ṣé gàrí Ìjẹ̀bú àbí gàrí Ìgbò àbí wo?
Ẹ̀gbá. Irú àtẹrù.
Ṣé kí n fi.
Ta lè lè nà kí ló ń wá ẹ?
Gbogbo yìí máa pè mí pa, wọ́n máa pè mí pa. Mi ìdè mẹ́pọ̀ ti wà ń lé. Ṣé o mọ̀ kọ́ tá máa ṣe? Ó máa ṣe bí bọ̀dá mi. Ó ti yẹ torí gbogbo yẹn mo fẹ́ fẹ́ o, mo love ẹ gan.
Ah, wá, ó máa fẹ́ mi lówó o.
Ó lè máa ṣe báyìí, ó ṣèpè owó fún ẹ ni.
Ah, mi lè kí ló ń ṣe? Màá bá jà o, màá bá jà sáré bẹ́ẹ̀ o.
Má bá jà wá tiẹ̀ comport. Ó ti yẹ ẹ bó ṣe wà ẹ. Ok, ọmọ nǹkan máa díbẹ̀ fún ẹ.
Irọ́, irọ́, dábìsí ó fún ẹ lówó gidi nìyẹn. Mi ò fẹ́ títí òṣì o, jẹ́ kí n bójú mi lọ bá kájọ ta.
Àní kò fún mi lówó gidi, but ó ń try níbi other department. Ah, boy ẹ̀ try. Ọlọ́run.
Bọ̀ máa gbowó lọ́wọ́ ẹ̀ àtọ́làtọ̀.
Nǹkan tó fún mi, mi lè fún ẹ, gbà mí gbọ́. Nǹkan tó
Yóò fún mi kọ̀ọ̀kan, kí ló dé tó ṣe báyìí náà?
Ó ṣe pé owó fún ẹ, wọ́n ṣàṣe bí bọ̀dá mi, ṣó ti yóò yá jọ.
Àwọn mi ò láì gbogbo wọn tó ń lò yìí, mi ò láì gbogbo wọn tó ń lò yìí o, mi láì gbogbo wọn tó ń lò yìí, redness lélẹ́yìí o.
Pẹ̀lẹ́ sẹ́, má bínú.
Jẹ́ ń gbowó lẹ́yìn sọ pé òun block ẹ̀.
Ẹ má bínú sẹ́, má fún ẹ, má fún ẹ. Àwọn ṣàdémọ́ pé má di fún ẹ ni. Ẹ kò ṣe dáadáa o, ṣé wọ́n wo fíìmù àwọn tó máa ń ṣe Yorùbá fíìmù yẹn kó lè act dáadáa. Ó ti yé ẹ.
Títí títí gbogbo eléyìí náà, títí eléyìí náà.
Díẹ̀ ṣé má kó wá mọ́tò díẹ̀ díẹ̀ náà. Ah, fún mi kọ́kọ́rọ́ mọ́tò mi jọ, díẹ̀ díẹ̀, má la òdì ẹ̀. Ah ah, ó lè ṣe báyìí. Èló nìkan ta fẹ́ fún ẹ̀gbọ́n náà tó ń pariwo, tó ń pariwo, tó ń pariwo? Ẹ ṣáà gbogbo àwọn kíní ẹ̀ ṣáà ti dáadáa pé àbọ̀dá mi pé. Hey baby, bọ̀dá mi, ẹ ra ẹ kẹlẹ́. Ọkọ mi, ah, kí ló ń ṣe ń ta èyí? Mo bá ti wọlé náà. Kan ṣe ẹ́ tó fi yarí tó wọnú lé, something must be wrong.
Mo ti máa ń sọ fún ẹ times without number. Tí bá wá síbí báyìí, ẹ tó bá ti mọ̀ pé ò ní sí lára jẹ́ kí n mọ̀. Mi like máa bá àwọn people yìí nílé. I don't want you with them and I don't want to see you with them. Ó dẹ̀ sọ pé dandan dandan láò, but then tèmi bá ti wà níbàyìí, mi ì fẹ́ ní kankan ṣe pẹ̀lú wọn.
Má bínú, má bínú. Baby, mi ti bọ̀dá mi gangan.
Uncle. Àmọ́ àpá. Àdúgbò fọlọ́.
Bọ̀dá mi tí mo ti máa ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ, tí mo lọ travel out tán wà nílùú òyìnbó tí nǹkan dáa fún yẹn, ẹ bọ̀dá mi yẹn lélẹ́yìí.
Mi ìrántí bọ̀.
Oh baby, o ti máa ń gbàgbé nǹkan ojú wọ́n tètè gbàgbé nǹkan. Kódà gan bó ṣe wá dé báyìí, wọ́n dé to stay ní o.
Oh, ah, ẹ káàbọ̀.
So ọ̀rọ̀ apartment là bá wọn wá káàkiri. Mo dẹ̀ ti suggest pé kán wá dúró tì wá, onírọ́ o, àwọn ṣàfẹ́ privacy because wọ́n ní taste gan.
Káàbọ̀.
Actually, okay, ó wà expensive tá à ń gbé. So mo ní kó bá mi get àwọn expensive shit yẹn sọ́dọ̀ mi ní so àtàbíjọ́ rìn kiri ní báwo ni?
Àdúpẹ́ à.
Báwo ni náà ṣe dáadáa o?
Ẹ bẹ́ẹ̀ ni bọ̀dá mi. Ẹ bẹ́ẹ̀ ni bọ̀dá mi.
Ẹ kó tẹ́wọ́ sí mi.
Bọ̀dá mi ṣèdé láti ìlú òyìnbó, nǹkan dá fún yín gan.
Ọkú fọ́ọ̀nì gan.
Wọ́n ṣeré ni. Wọ́n ṣeré ni.
Mi ṣeré, eré báwo, kí ló ṣe?
Ọkọ ẹ̀ ń lọ́ mi lọ́wọ́.
Mi ń lọ ẹ lọ́wọ́ ni, ẹ tẹ́wọ́ sí mi.
Ẹ ń lọ́ mi lọ́wọ́.
Babe, wo bọ̀dá mi ò ṣeré tẹ́lẹ̀ bọ̀ báyìí wọ́n ti ń ṣeré sẹ́.
Eré wo ni? Oúnjẹ ọmọ oníjó mi lẹ́nu ọkọ fún lágbo.
Ọkọ ọwọ́ mi.
O ò lè tẹ́. So kò lè tẹ́.
Bọ̀dá mi. Ikọ́ máa da fún yín ṣébi
No, kò má tà. Ghana náà abroad ní jẹ́ kó tẹ́wọ́ sí mi, kí ló.
Ọkọ ó kéré, ẹ má worry, má ṣe.
So o lè tẹ́.
Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀, mo lè ṣe.
O fẹ́ àwọn àbúrò mi fẹ́ ẹ tẹ fún mi. Mọ́lẹ̀ mọ́lẹ̀ mọ́lẹ̀.
Ah, Bọ̀dá mi.
Mo ti mọ orí ẹ̀ tó jẹ́. First impression last long. Mo ti rí.
Ah, bọ̀dá mi.
Mo ti fẹ́ yàwó lọ́dọ̀ mi.
Ẹ má worry, a máa ríra later.
Yeah.
Àlọ́.
Okay.
Ah, máa get back sí.
Olórí burúkú ni yín.
Uncle funny gan.
Ah. Ok, ẹ ṣe.
Babe, ṣe rí, ẹ farabalẹ̀. Port Harcourt tá à ń lọ yìí.
Ha, tá bá máa fi rí bí 2 to 3 days, ìyá yín máa ralé sí Banana Island ni. Babe, sọ fún wọn.
Mo fẹ́ kó land ni. Babes, kò sí rọ́ńbẹ́ o. 2 to 3 weeks kí ni? 1, 2, 3 days. Ẹ sì máa ṣe owó kà. Mo mọ àwọn ọmọ mi tó wà ní Port Harcourt náà. Wọ́n fowó ṣeré ni, wọn mọ́lá tówó kọ. Ọmọ àjálù yìí báyìí ni.
1, 2, 3 days.
Ọlọ́run gbọ́, Ọlọ́run gbọ́.
Ṣé kìí ṣe Port Harcourt 9 hours 40 minutes a bá lo mọ́tò? Táwọn mi bá lẹ̀sẹ̀ rìn gan, 5 days ni. Ẹ́ ibi téèyàn ò ti lẹ́nibọ̀dì tí ò lára tí ò lẹ́bi.
Ìgbà yẹn ń kọ́.
Ọmọ ní pé kinní kan ṣe kinní kan.
Anyways, ẹgbọ́n, ẹ kẹ́ mi bust the room saying I'm not going anywhere. Like, ẹ mọ̀ kébi tí mi ò bá ti dé bẹ̀rẹ̀ tó bá ti jìnnà, èmi ò ń tẹ̀ta.
Are you serious?
Of course.
Wọ́n ṣe bẹ́ẹ̀ náà.
Okay, as funny as it may sound, girl yóò kì í ní brilliant ideas. But for the first time, mo support nǹkan tó sọ. Ibi téèyàn ò ti ní family kankan.
Even you.
Even ta ni even you?
O ti like owó jù.
Owó kí ló dé tá à ń ṣiṣẹ́? Kí ló dé tó fi tà fún wa bíbá?
Ó pariwo 3 days, 1, 2, 3 days láì ṣe dry fasting.
So kí ni conclusion gbogbo?
Kí ló dé tó ṣe tí lọ láti jọ ẹ̀kọ́ lọ
Kò máa sọ a month, kò máa sọ 6 months.
Àní kí ló dé tó ṣe tí lọ láti jọ ẹ̀kọ́ lọ make ẹ̀? Wig kan ló láti jọ ẹ̀kọ́.
Wọ́n take time ni, wọ́n take time ni láti ṣe research. Àwọn guys yẹn.
Ó dẹ́ kó pa fún nǹkan tó ṣẹlẹ̀. Èmi ò ní lè lọ. O ti understand? Mi ní lè lọ because ìràwọ̀ mi ò rọ̀ mọ́ bẹ́ẹ̀. Ó ti yé ẹ. Ṣé wọ́n ti change mind ẹ, Madam Teresa? Ti change mind ẹ kò fẹ́ lọ.
You know, Ṣebí wọ́n lọ ń tiẹ̀.
I don't know. Where?
Kí ló sọ? Ṣó ń lọ?
Port Harcourt.
Ṣó fẹ́ kọ́ máa dictate fún ẹni? Láìfẹ́ ni. Ọ̀rọ̀ owó là ń sọ yìí.
Ta ni kọ́ máa tó bá gbọ́ kí ní sìgá sí mi lára tí bá fowó sí fún ẹ ní 40 wà dé.
Èmi á fi náà sìgá má ẹ á náà lọ.
Àmọ́ òbí ó dẹ̀ ṣe fẹ́ kọ́
Oh, man. Blessing. Ah, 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 ah. Ṣé wọn ní àbí ọkọ?
Èmi náà ni.
Kí ló wá ṣe ń bí?
Èmi wá ṣe ń bí. Well, àwọn girls mi ló wà níbí báyìí, so mo níṣẹ́ fún wọn ni mo ṣe wá bí báyìí.
Mo ní mo fẹ́ rí ẹ pẹ̀lú àwọn girls mọ́. Wọ́n máa gbé lọ ṣe pàrọ̀ 3,000, pàrọ̀ 5,000.
Wọ́n wá láyé wá ń bí ìránṣẹ́ kan dé ìránṣẹ́ kan lọ́wọ́. Kí ló dé wá ṣe business, èmi náà wá ṣe tèmi.
Ok, ìránṣẹ́ Ọlọ́run ìwọ náà. Ah, mo ti mọ ru yín. Jọ tó Ọlọ́run fọlọ́run bẹ́ẹ̀ látẹ̀lé lọ. Jẹ́ kó jẹ́ last time tí máa rí ẹ̀ ń báyìí.
Má pariwo mọ́ mi jọ.
Pàrọ̀ tí mò ń fún àwọn ọmọ ẹ̀ ló bí mọ́tò yìí o. Anytime tó bá wù mí mo lè gbé jáde, wọn jẹ́ wọn check mi lọ́wọ́ wò. Má bàa ṣẹ́ mi jẹ́ o, Ọlọ́run bá tiẹ̀ jẹ́ o.
Wọ́n ara yín pariwo náà, kí ló dé? Ó kàn pariwo mọ́ mi ni. Ó wá ṣe business ẹ̀ ń bí, èmi náà wá ṣe tèmi ni.
Jẹ́ kó jẹ́ the last time tí máa rí ẹ lé. Kó sì jáde báyìí tí mo ṣe ń wẹ̀.
Pẹ̀lẹ́, àǹtó.
Bó ṣe rí, ó ti rìn pa, ẹsẹ̀ ti là. Ọ̀gbẹ́ni, mo ní gbọ́ gbọ́ kó ibùdó pọ́tà.
Kó ṣì lọ.
Ó ti rìn, ẹsẹ̀ ti là. Ó fẹ́ bá ṣẹ́ṣẹ́ fáwọn ọmọ fún mi. Ẹ ní 2021, ó ń gba pàrọ̀ 5,000, pàrọ̀ 3,000. Mo dẹ̀ mọ ẹ̀yọ́ mi tó wà nílé. Màá dẹ̀ wọ́n náà ẹ̀gọ́ kọ́ má tẹ̀lé jáde mọ́. Yóò bí mo lock mọ́tò gan àbí mo fi handbrake.
Pàdé mi létí odò, etí odò ìfẹ́. Jẹ́ ká jọ sọ̀rọ̀ pọ̀. Ìrìn àjò ayé wa.
Ah, wow.
Darling.
Hi.
Good morning.
Yeah.
Báwo ni night ẹ?
Oh, fine.
Pẹ̀lẹ́. Mo sáré ṣe.
No, please come. Hold on. Wọ́n fẹ́ rí ẹ fún ọ̀gá. Yeah, sit down. Sit down.
Oh, okay.
Ash.
Oh, Oh, má bínú.
Bá mi Sunday, bá mi Sunday. Ẹ ẹ ṣe.
Ah, ṣé jẹ́ ìjẹ́ no, mo lè bẹ massage.
Mama, ama. Ish. It's okay. It's okay. Mo appreciate effort. Mo appreciate care láti ṣe gan ni. Mo ṣe jókòó ní ẹ ó. Mi kì í really like káwọn èèyàn máa jókòó sórí chair báyẹn. But it's okay. It's okay. You know, as a single guy, èèyàn gbọ́dọ̀ lè enjoy inú ilé ara ẹ̀. It's alright. Oh yes. Nǹkan tí mo fẹ́ rí ẹ fún kò ṣe nǹkan tó lọ títí báyẹn. You see, in this life, àwọn nǹkan àtúntẹ̀ pé ó máa ń wúyàn tí ò kì í wú ẹlẹ́dàá yàn. And àwọn nǹkan àtúntẹ̀ pé ó máa ń wú ẹlẹ́dàá yàn tí ò kì í wúyàn. Do you understand? But whichever way tí case bàjẹ́ lórí ọ̀rọ̀ táwa yìí, a fẹ́ kó rí bíi pé Ọlọ́run mọ reason fún gbogbo nǹkan. You see, àwọn kan máa tẹ̀jọ́ pé bó ṣe yẹ kó rí nìyẹn, bọ̀gbá mi kò kí ń rí bẹ́ẹ̀. Bó ṣe ń wò mí, mi ò kí ń force nǹkan. Yes! Kó ló bá ṣe fẹ́ kó rí, mo máa ń gbà fún kó rí. But in this particular case, mo ti gbìyànjú láti force ẹ, láti fìfẹ́ hàn sí ẹ, but ó kàn dàbí pé mo bí pé kí mọ́tò fẹ́ ṣiṣẹ́, kí wọ́n máa fi agídí tì agídí tì, kó máa rọ́ mi sí, kó mọ̀ báyìí ló ṣe lára mi. And you are a beautiful woman, you are elegant. Gbogbo nǹkan tọkùnrin ní lára obìnrin pátá lọ́nà ìjogún fún ẹ. In fact, I call you an epitome of beauty. But ṣó wá dáa kí irú ẹ tí Ọlọ́run parí iṣẹ́ sí lára ẹ kó máa wá di pé òun ti ara ẹ mọ́kùnrin kan lọ́rùn? Ṣùgbọ́n kò díẹ̀ káàtó bíi pé o ò múre Ọlọ́run ni. I don't love you. That's the truth. Mo lè wà blunt, but mi ṣáà ní parọ́ tanra mi jẹ. Mi ò nífẹ̀ẹ́. Àkọ́kọ́ wá bí ẹ fẹ́ ṣe weekend, ẹ wàá ṣe weekend tán, àgò ní mí ní sèmi náà. Bíi pé wọ́n nìkan lòun enjoy weekend yẹn ni, mi ò kí ń enjoy ẹ. Yes! Àkàn máa clean ilé káàkiri ilẹ̀. Mi lọ́mọdé lé tó ń dọ̀tí lé náà, wàá nu shelf, wàá nu table, wàá nu TV. Onu TV apá kan tí ń bó ń bẹ̀ yẹn láti lójú ilẹ̀ ìwọ ní kíní. I don't appreciate all these things. Ah, mi ò mo like nǹkan máa flow naturally. Mi kò kí ń like kéèyàn máa, I'm so sorry o, mi ò mọ̀ bóyá kákò tiẹ̀ fúnra wa ní gap díẹ̀.
Tèmídayọ̀.
Yes.
Mo gbọ́ gbogbo nǹkan tó sọ.
Olúwaṣọ.
But nǹkan tèmi jà láti sọ ni pé sórí ọ̀rọ̀ ìfẹ́ kò kí ń ṣe nǹkan téèyàn máa ń sáré ṣe. It's a gradual process. You might not love me now, but mo mọ̀ pé tó bá yá, with time, ó máa bẹ̀rẹ̀ sí ní máa love me. You know, I've seen some cases tó jẹ́ pé ọkùnrin yẹn àti obìnrin yẹn, wọn ò tiẹ̀ mọ́ra wọn rí. Wọ́n kàn ń matchmake wọn ni. You understand? In fact, àwọn méjèèjì náà jọ love ara wọn. Ṣebí eléyìí kàn tiẹ̀ wà one sided ni. Wọn ò jọ love ara wọn. And ìgbà tó dẹ̀ padà, wọ́n love yẹn grow. So your love can still grow. You can still love me. I believe.
Ṣòro àwọn tó máa ń tàn yín, àwọn motivational speaker yẹn, àkóbá ló máa ń ṣe fún yín. Bíi kí ọ̀bọ mugi kó fẹ́ nà lion lẹ̀ ní nígi ni. You can do it. Wọ́n máa ń regret ẹ̀ later. See all these things kò kí n work pé mi. I cannot force love. I don't love you, I don't love you ní ẹ kò two way thing yẹ kó jẹ́. Please, àmúdẹ̀ tí wà síbù tó pẹ̀lú ẹ̀. Jọ̀dọ̀ ọ̀rọ̀ inú lèmi mo wà mí dẹ̀ tún lè máa sọ̀rọ̀ sọ̀rọ̀ lára mi o. Woman, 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 ẹ̀mẹ́ta ni mo pè ẹ́.
Ọkọ mi.
Mi ò fẹ́ dàrẹ́ à. Kí ni o mọ̀lẹ́ yẹn náà? Ah, òun lọ́kọ̀ mi, ọkọ mi, ọkọ mi, mi ò tí kò gbọ́ mi ọkọ ẹ. Kí ló ṣẹlẹ̀ náà? Wọ́n rí, listen, jọ bọ́ síbẹ̀ yẹn, gbé báàgì ẹ máa lọ dàrẹ́. Wọ́n ṣe weekend o, weekend láti last week Friday, èyí Wednesday, kí ló dé? Ah, ọ bú òkú ẹ fún mi ni. Jọ káwọn ọ̀rọ̀ kó mi dàrẹ́. Ẹ wọ́n rí, ẹ tọ́ mi sínú bedroom ẹ máa mú kó mẹ́jọ. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé? Àwọn sàrà. Ah. Madam, àwa bíbí ọjọ́ ìgbéni.
But babe, she promised me pé ibi tá à ń lọ yẹn, everything ti wà intact.
Don't trust me. Mo lè fẹ́ fuck up now. Paro yìí, ó sure ni mo ṣe pè é now. You should know. Tá bá máa fi rí 2 to 3 weeks, gbogbo a máa cash out big time.
Cash out?
Sure.
Sorry, I did Bella Shimoda. I'm a cash out.
Yeah.
Wow, that's interesting. A máa lọ náà ní àní choice. Ká lọ ká lọ bó ṣe.
We'll all be smiling. In 2 to 3 weeks time, I will be smiling. Baby will be smiling. Baby, give me one sec.
All right.
I want to attend to my guests. All right. Sexy.
Sweetie.
What's up?
Ó ga jù. Ó dẹ̀ fi mí sọ̀rọ̀ látàárọ̀. Báwo ni? I'm ready, 100%.
Gbogbo yín ti ready láti tẹ̀lé mi?
Èmi nìkan ni o. Ọ̀rọ̀ tó dẹ̀ sọ lọ́jọ́ yẹn o ni mo tẹ̀lé ń tẹ̀lé.
Now you are talking.
Ó sọ pé ṣé mo máa jẹ́ káwọn ọ̀rẹ́ mi kan máa dictate fún mi. Mo dẹ̀ fẹ́ orúkọ bẹ́ẹ̀ yẹn. Mo ní ìdòwú bàjẹ́.
So, I'm glad you are like you're communicating now.
I'm ready. Thank you, darling. Ah.
So, like I said, excuse me, babe, come. Meet my friend. This is Tonia. Tonia, this is Debbie.
Hi. How are you?
I'm fine. Nice to see you. Same here.
You're not looking bad.
Yes, we're going together. Yes.
Ha, ó tẹ̀ ti dá bẹ́ẹ̀ yẹn.
So I can see you guys smiling. Tá ṣe máa máa smile tá bá máa fi dé nìyí.
Of course. Ó ti kúkú ti sọ̀rọ̀ láti ilẹ̀ pé a máa sọ̀rọ̀ wa di Bella Shmurda, ká máa cash out lọ lọ́tún.
Sure. Gbogbo ala máa cash out.
Oh, sure.
Lẹ́yìn, you know.
I can't wait.
Báwo ni ọkọ ṣe máa wà tó kò máa wà irresponsible? For the past 2 days, a gbọ́ anything. Tá a bá pé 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 báyìí, kò ní lọ, á tún lọ, kò ní gbé kọ̀, á rí miss call, kò ní pè padà. Ṣó ń lọ lọ́dọ̀ tiẹ̀?
Kò tí ì lọ, mo ṣe ń try ẹ̀. Mo ṣe ń try ẹ̀ kọ́ lóun tẹ̀ jẹ́ kó gbé.
Èmi kọ́ ni mo bí o, mi ò lè máa ṣe wàhálà lórí ọmọ ọlọ́mọ kan tí mi mọ where about tiẹ̀.
Kò Matter.
Time báyìí tó yẹ kó lúwẹ̀ máa hustle fowó ni, àbí rubbish wo lélẹ̀? Ah ah. Mi kò rú, mi kò rú ẹ.
Hello, hello.
Ṣó ti gbé?
Ó ti gbé lè gbé.
Bá gbé fóònù já, bá gbé fóònù. Hello, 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 Tonia.
Ṣó sọ̀rọ̀?
Tonia, ṣó ń gbọ́ mi? Èmi ń gbọ́ ẹ o.
Ṣóhun ẹ̀ ló ń gbọ́, ṣóhun ẹ̀ ló ń gbọ́.
Níbo ló wà?
Ṣóhun ló ń sọ̀rọ̀ náà, ó lè sọ̀rọ̀ náà.
Port Harcourt, orí ẹ̀ ti dàrú. Ẹ wọ́n mọ tẹ́mi disturb ara mi lé lórí.
Ó bá ti.
Akókó jáde, what rubbish, ẹ tẹ́mi waste time ara mi lé lórí.
Hello, but at least wọ́n ti ṣùgbọ́n, wọ́n ti ṣùgbọ́n. Hello, hello. Tó ní àwọn òun ṣayé báyìí náà, ó bá ti má ṣe báyìí náà. Tó ní láti bí báyìí, ó dẹ̀ lọ sí Port Harcourt láì sọ̀rọ̀, ó ń ṣayé báyìí náà, ó bá ti má ṣe báyìí náà. Okay, anyways, okay, báwo ni? Báwo tí bẹ́ẹ̀ ṣàwà okay ṣá? Ṣó ṣàwà okay? Ṣó ṣàwà okay? Okay, mo ti. Báwo ni bẹ́ẹ̀? Ṣé wọ́n ṣàn treat ẹ night ṣá? That's very nice. Bó bá ṣe jẹ́ kó ṣáà pè mí, jọ jọ tó pè mí, òun náà kàn ń bínú ni. Tóun náà bá tí gbogbo ẹ bá ti plumb, mo sọ pé òun náà máa sọ̀rọ̀ gidi. Alright, kó take care ẹ jọ nítorí Ọlọ́run, kó wà careful. Alright, kó take care. Alright. At least wọ́n tẹ̀ sí gbọ́n nǹkan tó fẹ́ sọ náà, ó dẹ̀ sáré bínú wọlé bẹ́ẹ̀ yẹn.
Hello, sir. Bẹ́ẹ̀ni, sir. Ah, ẹ wo, ọ̀rọ̀ yẹn tẹ̀sí wá kọjá bí mo bá ṣe ń sọ yìí sá o. Ah, daddy, embarrassment yẹn ò dáa sir. Ah, ó lé mi bọ́ta nínú ilé, ó lé mi, ó àti ó embarrass mi gan. Embarrassment yẹn ò dáa. Ẹranko gan wọn gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ yẹn lè jáde kúrò nílé. Ah, ìtújú yẹn ò dáa sá o. Ah, oh, ah, in fact, mo délé, mo ké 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 pé ṣé mi náà ni mo wá, èmi, èmi, èmi. Ah ah ah, daddy, ṣe bẹ́ẹ̀ yìí náà mọ̀ mi, mo ṣe, of course èèyàn kan lè rí mi kó sọ pé mi wà presentable now. Ah ah, daddy, mo láwọn ọ̀rẹ́ tó jẹ́ pé mo àwọn máa ń fi beauty tèmi, wọ́n máa fi ń tọrọ ni, tó jẹ́ pé àwọn gangan ló tún máa ń fọkùnrin ṣakọ. Bó ṣe rí ìyẹn, àwọn ló tún máa fọkùnrin ṣakọ. Èmi tí mo wá rí báyìí, ọkùnrin mi máa fira mi bí ọkùnrin. Ẹ wo, ó ti sú èmi, mo ti give up. Sá ah ah.
Daddy, yẹn máa le díẹ̀ o. Ah, daddy, ó máa le díẹ̀. Ah, kí n lọ sílé ẹ̀. Ah, daddy, ẹ mọ̀ pé kò sí nǹkan tẹ́ sọ fún mi tí mo kì í gbọ́. Gbogbo advice ẹ bá fún mi ni mo máa ń gbà sà. Wọ́n ilé yìí, ah, ó le díẹ̀.
Hello.
Sálárò, tó ní àti kú o.
Ẹ́?
Ó ti kú.
Hold on, hold on, jẹ́ park, jẹ́ park, jẹ́ park, jẹ́ park, jẹ́ park. Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ. Tóní àti kú. Yé! Ha! Báwo lè ṣe?
Accident ní, kú burúkú ni.
Ha! Olórí burúkú.
Àwa náà sọ bẹ́ẹ̀, gbogbo wa la sọ pé kó má lọ.
Olórí burúkú gidi lọmọ yẹn. Máa ń sọ fún àwọn pàrọ̀ òdẹ tí tó máa ń ṣe yẹn. Ẹ́ tó lé mi sára rò lẹ̀ tó mọ̀ pé iṣẹ́ ti máa ń fún òun clean job tó máa fún ẹ lówó gidi.
Èmi kàn tiẹ̀ ti padà rí súra gẹ́ẹ̀ tó wá yẹn pé kò lè wà òkè.
Ọmọ yẹn ló tẹ̀lé lọ. Fuck, fuck, ọmọ yẹn kọ́ para ìdàrú ni.
Ó dùn mí, go touch me, I can't stop crying.
Hey, wo ẹ wo, mo realize pé òun ké o ní láti ké o. Ẹni tó kú ní tiẹ̀ gbé o.
Ẹ àmọ́ pé kò ń ṣọmọ gidi náà, spanner kan ti sọnù ni.
Àtàwọn aráyé ká move on o. Yes now.
Kú yẹn ò lè pé ọmọ yẹn ti lọ báwọn kò lọ bá pàrọ̀ èèyàn jẹ́.
Màá wá replacement sáyé ẹ̀. Ìyẹn ò ń ṣe ẹ̀mí àwọ̀ ọ̀dájú la ṣe lọ́rọ̀ rẹ̀ ayé wà yìí.
Ah, èmi trust ẹ, Sálárò, mo trust ẹ pé ó ṣùọ̀ fún ẹ gan. Ọlọ àwọn deal tí wọ́n máa mú wá orí wọ́n máa wà ń bẹ́ẹ̀ dẹ́tí dìbìtà bọ́rọ̀ business yìí dé. Mo pẹ́ àwọn ti graduate senior level.
Lójú ẹnu jàre bọ́dà.
Mi waste ẹkún, mo kàn fẹ́ sunkún díẹ̀ ni kó má dàbí kó máa léèyàn dájú. Ẹ ok.
Ọ̀rọ̀ ìpẹ̀lẹ́, má sunkún mọ́ o. Wo, má worry, ọ̀rọ̀ ìpẹ̀lẹ́ díẹ̀ ah.
Oh God, ọmọ yẹn ti kú o. Ah!
Ah, mo ní ó dájú o.
Ta ni ẹ?
Ó dájú o, ó dájú, ó dájú.
Ṣé mi?
Gbogbo kátikàti tó ń sọ jáde lẹ́nu.
Ó tọrọ ni.
Èèyàn kú, ó dẹ̀ ń sọ kátikàti lẹ́nu.
Ẹ sọ fún pé kó má lọ ń jọ yẹn, ó jókòó síbẹ̀ yẹn tó ṣe 2 to 3 days, 2 to 3 days. Ebo wà ń bẹ̀ tójú pillow lù lójú ń jọ yẹn. Ẹ.
Ok, kí la fẹ́ ṣe sí báyìí?
Ah, ìwọ ló mọ̀ nǹkan tó fẹ́ ṣe sí i. Ó close mọ́wọ́ jèmi ló mi mọ family member mi mọ middle name ẹ. Kódà mi mọ ibi tó ti wá, mo kàn mọ́ pé ó ń jẹ́ Tony àní.
Mo ní o ṣe ní conscience báyìí náà.
Èmi kọ́ ni mo pa náà.
Ṣé wọ́n ti jẹ́ àtẹ̀gbẹ́ lọ ni? O ní conscience àtọ̀.
O mọ̀ kan tó ṣẹlẹ̀, kó má dàbí pé bóyá mi ò tara bí a mọ́. Mo ní pàrọ̀ kan tó yẹ kí n lọ báyìí in 2 hours. Mi ì ní lọ. Ẹ bọ̀ máa lọ síta lẹ́yìn ọlọ́mọdé sórí burúkú máa dájọ́. Máa lọ síta lẹ́yìn, èmi kọ́ mo pa, mo ní ó máa lọ Port Harcourt o. Kò dé ṣe pé bóyá òun ló máa bá mi san gbogbo gbèsè mi. Tóní à.
Ah, mo ní.
Ẹni rẹ lọ. Oh God, ọmọ yẹn ti kú bẹ́ẹ̀. Ah, people dey die. Ọmọ, people dey die o, you no feel am. Kí wọ́n ló lè ṣe mọ́tò yìí báyìí torí Ọlọ́run? Ń gbọ́ owó òkúta, wọ́n náà jẹ́ ká wọ òkúta bóyá lè fi kọ́kọ́ gbá ẹ́. Ah, mọ́tò kò dé má daṣẹ́ lẹ̀ ṣá.
Kí ló wọ́n fẹ́ ṣe báyìí?
Níbo la máa lẹ̀ mọ́ ń bẹ̀? Ah, mi ṣáà dé nílẹ̀ mọ́ windscreen.
Èwo tún ni windscreen? Kí la fẹ́ ṣe sí báyìí náà?
Ọmọ kan, jẹ́ kí lọ pe mechanic ẹ̀, jẹ́ lọ pe mechanic ẹ̀, mọ́ ń bọ̀. Àbí rubbish wo lélẹ̀?
Time ti lọ, aṣáà níbi tá à ń lọ.
Ó tún ọ̀dẹ̀ máa dákẹ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ́ téèyàn bá ń fèsì báyìí, tó kọ̀ dẹ̀ ń dákẹ́. Téèyàn bá ń dákẹ́ báyìí, kò dákẹ́ yẹn náà. Ó kọ̀ dẹ̀ paná tí kò sí kankan tó ṣe tẹ́lẹ̀.
Sọ fún wọn pé bá mi gbóṣe street, bá mi gbóṣe. Yes, tó bá ti wọ bẹ̀ kọ́kọ́ máa bọ̀ straight. Kó dáhùn. Ẹgbẹ́ kájọ ní boutique ẹ kọ́kọ́ ṣá máa bọ̀, kọ́ máa bọ̀ straight.
Ok, gbọ́ ní kòkúta pé ká gba mórí bátìrì.
Orí bátìrì.
Wọ́n ní ká gba mórí bátìrì. Ẹ má tí kọ́ tí o.
Tó bá ti gbà mọ́.
Ó mọ̀ nǹkan, ìwọ gba kọ́kọ́rọ́. Tí bá ti ń gbà mọ́ kí wọ́n máa sá. Má tọ́nà mọ́ mi lọ́wọ́ o.
Wọ́n ṣàgbà.
Ẹ ọ náà ni mò ń gbà mọ́ ẹ dúró, ẹ má tí kọ́ tí o. Ó yá, mo ti yọwọ́ o.
Ó yá, tàn mọ́ tàn mọ́ lẹ́nu.
Hello.
Ah, magician ni yín o. Ó ti tọ́nà, ó ti tọ́nà. Ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ́ ẹ ṣe àbí ẹ̀yin lẹ fi síbẹ̀? Ẹ̀yin náà lẹ máa padà yọ kúrò. Ẹ bóyá máa padà wá gbé later ni. Ẹ ok, ok. Ó yá, ó yá, wọlé wọlé. Wọ́n bá ti bùtù kẹ́.
So
Bóyá ṣe máa padà wá gbé later, ń gbọ́ pé padà wá gbé later lé. Ó yá, ó yá, ó yá. Àti padà bọ̀ báyìí wà láì. Yéé! Àwọn dánidúró do ní gbèsè ni. Ah!
I was, madam. No, your bag. Oh.
Thank you.
You're welcome.
Thank you very much. Oh, this too. Thank you.
It's all right. Sorry, orúkọ yẹn again.
My name is Monisola.
Monisola. Yeah. Yeah. All right.
Ọ̀rẹ́, a ní kò lè sa ó sá, a ní kò ju tọwọ́ ẹlẹ́rù jùlọ. Ọmọ yìí ti sunkún wá bá mi. Are you getting me? Ó dẹ̀ ti ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún mi. Mo dẹ̀ ní mo máa bá ẹ sọ̀rọ̀ torí mo mọ̀ pé kò sí nǹkan tí mi ò lè gbà lọ́wọ́ ẹ̀. Dáríjì ọmọ yìí náà, let it go.
Na your body, your body dey your body. Ṣé kí n kówó fún ẹ torí yọ̀dí o?
Lọ́wọ́ ni mo bá sọ̀rọ̀.
Yeah, kí ló sọ lẹ́ẹ̀kan wá mi wò ó kí mi rò pọ̀.
Ó gbọ́ ohun tí mo sọ and I know how you deal with things.
pé
N tó bá ti fẹ́ sọ̀rọ̀ nípa ẹni wa máa ṣe bí ẹn kó o fẹ́ fún attention. Dáríjì ọmọ yìí. Gbogbo tó ń sọ yìí náà ó ti wá bá mi sọ, mo ti bó nǹkan sọ̀rọ̀ fún ara ẹ̀.
Kí ni ìjókòó?
Ok, I'm attend sí mi, n tí mo bá ẹ sọ ni kò sọ̀rọ̀ lórí ẹ̀.
Your body, girl, your body. Aláyè, sọ̀rọ̀ mbẹ́.
Kí ló dé tí ò sọ̀rọ̀ mẹ́?
Jọ, kí ló fẹ́ kí n sọ? Nǹkan wà toxic sí mi, kò pay mi, dání kí n máa ṣe, kí n para mi ni. See, I have only one life to live. And life ẹyọkan yẹn tí mo ní lọ yẹn, iná mo ti ń live lọ yẹn.
Ọ̀rọ̀ yé mi. But gbogbo nǹkan tó sọ fún mi pé ọmọ yìí ṣe tí ò tẹ́ ẹ lọ́rùn, mo ń jẹ́ kó mọ̀ wípé mo tún máa bá sọ lẹ́yìn tí mo ti bá sọ and everything will go well. Ọ̀ bí nínú ilé kan náà náà, so kí ló expect? Jẹ́ kó dá ìjọmọ̀ yìí náà.
Èmi mọ̀ owó tó fẹ́ sọ nìyẹn. Ṣé orí ẹ̀rọ ìrìnà ń bọ̀ tí wọ́n pé tí má débi wàá sọ nǹkan tó máa bí mi lọ ṣáá ni. Èmi náà ti múra wa kí n tó wá bí mo ti high. Mo ti wà alright. So wẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹ̀ṣẹ́ mi yẹn mo kàn fi ń top mad.
Ọ̀gbẹ́ni olè àìkú bá gbọ́n tí mo sọ, okay, let's do it this way. N tí mo béèrè fún pé kó dáríjì ọmọ tó bá ti dáríjì, n tí wọn náà béèrè fún lọ́wọ́ mi máa ṣe fún ẹ. Hmm? Come on, let me hear you say yes. Is that a yes? Can I hear a big yes? Oh, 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 oh. I drink now, please. I think I need to drink now.
What? Kí ni joke sir?
Hey, now, no pick now.
Ẹ ò ń joke.
Yeah, so what's the drink, please? I need a drink now because.
Ṣé kí n kó owó fún ẹ̀tọ́ owó yọ̀?
So, you pass for your dear. Oh, you're welcome, my brother. Thank you, thank you. Oh, guy, I take that song as yes. Huh? Jẹ́ kí ṣáájú àyà.
Ẹ kí ló ṣẹlẹ̀ tí wàhálà àti ẹ̀gán pọ̀ tó tó báyìí? Ẹ́ Ó dẹ̀ mẹ́pọ̀ ọ̀rọ̀ Fọlárìn mi kì í fi ṣeré rárá. Ọ̀rọ̀ tèmi one direction ni. Anywhere bẹ̀lẹ̀ fèsì báyìí, ibẹ̀ ni máa ń kọjú mọ́. Mo ní mo like èèyàn, òun bá mi sọ pé ẹ bọ̀bọ̀ kan ó ṣe kíní kò ṣe gbà kan, kí ló kàn ẹ́?
Dáadáa ẹgbẹ́ tó kàtìkàtì lẹ́nu. Ṣé ò ń gbọ́ rẹ ṣá? Ṣé Fọlárìn tí ò ní future yẹn, tí future yẹn pé black and white TV gan ó bright jùlọ, òun ni wọ́n ń pọ́n lé tó ń pọ́n gẹ́gẹ́gẹ́gẹ́. Just ordinary ₦5,000 kò lè afford láti fún ẹ. Mímọ ṣé o tẹ ṣé ọpọlọ ẹ pé ṣá? Imagine, look at that cute guy, bọ́bọ́ tó fine, tó sígbọ́nlẹ̀, anything tó bá fẹ́ báyìí ló máa ṣe fún ẹ. Ìyẹn ò fọ́ fún yẹn, akúṣẹ̀gà yẹn ló ń fọ́ fún, àbí? Bọ̀bọ́ tó pé future wà tiẹ̀ gan kò lè kò mọ ṣọ́ọ̀bù, kò lè bright pa, kò máa blur ni, ìyẹn ni wọ́n fọ́ fún, àbí? Mo sorry fún life ẹ báyìí, mo sorry fún because ó ń blur.
Ẹ bó ṣe bóyá ń pariwo lórí ọ̀rọ̀ lọ́rọ̀ ẹ ń ṣọ́rù ẹ ni. Òkè kí ni tiẹ̀ gan bẹ́ẹ̀? Alára lára ọ̀rọ̀ òun olókó àìsùn ó kó àìwò, kí ló kàn ẹ́?
Nítorí ọjà ajá ọjà níta ló ń jà lẹ́kùn ní
Aláyé lọ́jà nítorí ara ẹ kúrò lẹ́ńkùlé mi, ariwo ẹ pọ̀.
Àánú future ẹ̀ dẹ̀ ń ṣe
Àwọn ní mo like èèyàn bẹ́ẹ̀. Ó dáa, ẹni tó ń sọ pé ó ṣe ó sì gbọ́lẹ̀, kí ló dé tí wò ó mú fúnra ẹ̀? Kò ń ṣe pé bóyá ó like mi tó tó bẹ́ẹ̀ tábà ní pé ń ṣe ló ń tara fún mi.
Mo ní tó bá jẹ́ pé mi ni bọ́bọ́ yìí lọ kú fún. Ẹni sùn ọmọ máa wo gbogbo latest yàrá ìjà yín.
Ewọ kò lè kú fún ẹ Kò lè kú fún ẹ, mo bẹ́ẹ̀ fẹ́ kú fún ẹ.
Yàrá ìjà yín. Ayé mi o.
Iwájú ló pẹlẹbẹ, pure water ló fi ń gbé, kò sí nǹkan wájú, kò sí nǹkan lẹ́yìn. Àwa tó wà wájú tó wà lẹ́yìn, èèyàn kú fún wa, òun pariwo káàkiri pé lámẹ́ lámẹ́ lámẹ́.
Pẹ̀lẹ́.
Ó ní future yẹn kò bright.
Àwòrán pẹ̀lẹ́, àánú ẹ̀ ń ṣe mí.
Lẹ́nu ẹ̀ sọ̀hún jàre.
Àánú ẹ̀ ń ṣe mí.
Kò sí nǹkan kan láàrin mi àtọmọkùnrin yẹn, ṣé màá máa parọ́ fún ẹ ni? Ìwọ náà ṣáde, mo ti ń bẹ̀ látàárọ̀. Baby, má bínú, òde kojú sí mi.
Shuri, I believe you're doing all this because you know I love you. Torí pé mo mọ̀ pé mo nífẹ̀ẹ́. Yes, that's it. Ṣúrí ẹ, torí pé mo mọ̀ pé fẹ́ lọ́kàn mi, kò sí ẹlòmíì tó lè take care.
Mo mọ̀.
But then this is it. Tó bá yá, wàá sún mi, sún mi, sún mi, sún mi, wàá sún mi kò gírí.
Má sùn, ìwọ náà má sùn.
Then tí bá débẹ̀, I will turn. Nǹkan tó bá dẹ̀ fi lè mú mi kí n turn, it's final.
Mo mọ̀ ẹ, má bínú. Ọmọ yẹn kò lẹ́kọ̀ọ́ máa sọ̀rọ̀ gan ni Ọlọ́run. Wáyé tí mo ṣe máa fi wọ́lẹ̀ torí ìyẹn, nítorí kí ni? Kí ló ní?
Mi ì lówó lọ́wọ́ lẹ́ni ni o. Mo máa ní lọ́la o.
Mo mọ̀.
And jọ́ tí n bá fi lè ní owó. Yes, owó tí mo expect tó bá ti bọ̀ sí. If I get hold of a good money, you're leaving that house.
Máa kúrò, kó lọ gbalé fún mi sí Lẹ́kí, bó dẹ̀ jọmọ́lé náà, mo lè manage gbogbo àwọn ọbẹ̀ yẹn. Tí bá ti kúrò láàrin wọn, problem yẹn máa solve, má bínú.
Ó lè má jẹ́ Lẹ́kì, but I will work something out.
Anywhere, I'm sorry now.
Ṣé owó ló ní ló fi ń feel pé má rò mí pé?
Rárá, I'm not about material things. I'm not about material things. Èèyàn kò lè wá máa fowó entice mi bí 1 million, bí 2 million, kékeré ni. Ẹ má bínú.
Please, jọ̀ọ́, torí Ọlọ́run.
Má bínú.
I don't want that to repeat itself.
I'm sorry now. Eh?
And àwọn ọ̀rẹ́ yẹn, get yourself separated from them. Má jẹ́ kí nǹkan máa dà yín pọ̀ mọ́.
Bad influence ni, mo ti gbà.
Ó ti wọ̀n lára ẹ̀.
Bínú jọ, mo bí ajẹ́ ká wọlé.
I don't want to lose you.
Má bínú, you can't lose me. Jẹ́ ká wọlé.
No, mi wọlé.
Ìyá pẹ̀lẹ́, wá wọlé náà.
Bá mi dáná, máa jẹun.
O fẹ́ jẹ oúnjẹ ni? Ìyẹn kéré gan nǹkan tọ́lọ́run lè ṣe. Ó kéré gan.
My baby. Ah, Truly, I'm so sorry. I'm sorry. Má bínú. Má bínú pé mo dá ẹ jókòó. I'm so sorry. I'm so sorry. How you doing?
Ó dá mi dúró lára.
Ah, mama bínú.
Sórí àwọn tí à ń bá ṣe business yìí, nígbà míì wà tí jẹ́ pé wọ́n á kàn dé bring up ọ̀rọ̀ kan tó jẹ́ pé o ní láti attend sí, and the moment tó bá ti attend sí, wọ́n máa fi pé ó ti neglect wa, bóyá ká lọ gbé fẹ́lómi bí ó ti pọ̀ lọ́wọ́ ẹni. And the way I operate my business is I treat all my customers like kings.
Orí ẹ̀ ló ṣe wá dá mi dúró látàárọ̀.
I'm so sorry. Okay, don't worry. I'll make it up to you. You see, I believe we're going to be together forever. So, tí deal tí mo ń sọ̀rọ̀ lórí ẹ̀ bá click, okay, to pay for your time, because time is money. And I value and treasure time a lot. So I'll give you a token of 5 million. Wọ́n náà wá gbàgbà kí deal yẹn click.
Ah, ó máa click o, babe, ó tiẹ̀ wulẹ̀ dá mi dúró púpọ̀ rárá. Ọlọ́, it was just like 10 seconds.
Okay.
Ọlọ́run, eh?
Tó bá ti mind.
Ẹ̀yin ọkùnrin tó bá ti fẹ́ gbá àwọn ẹ̀bà, ìgbà ilé wọn máa ṣe baby, máa ṣe transfer sí ẹ gbẹ́gbẹ́gbẹ́gbẹ́, ó ti wọlé. Tẹ́ bá ti wá gbá àwọn ẹ̀bà tán báyìí, transfer yẹn á máa take 3 days.
Àwọn ẹ̀bà. Maybe jẹ́ mi rí ìkan lọ́wọ́ ẹ̀. Jọ, èló gangan ni wọ́n ń ta ẹ̀bà? Èló gangan ni lébà yẹn worth? Yeah, èló gangan ni wọ́n ń ta factory tí wọ́n ti ń ṣe gàrí tí wọ́n fi ń tẹ ẹ̀bà yẹn?
Kò pọ̀ náà.
Káwọn tó wá ní pé mo wá fẹ́ ra bí i 200 hectares of land ká fi gbin ẹ̀gẹ́, ká máa fi ṣe gàrí, ká máa wá tẹ ẹ̀bà ní ọ̀pọ̀lọpọ̀, ká máa fáwọn èèyàn. Jọ, èló gan ló máa cost mi?
Kò lè pọ̀ bẹ́ẹ̀ náà.
Ẹlẹ́, look at me very well. Èmi ò fẹ́ gbà àwọn ẹ̀bà. Kódà mi ò fẹ́ ra ẹ̀bà lásán. Mo fẹ́ ra ẹ̀bà, kí n ra ẹlẹ́bà, kí n ra ilé ẹ̀bà, kí n sọ ẹ̀bà di nǹkan tó ń fáwọn ẹ̀ka kiri lọ́fẹ̀ẹ́ ni.
Completely lára tán.
I am more than capable.
Ẹ ọkùnlẹ̀.
I don't like blowing my trumpet. But let me tell you the simple truth. I am made. Wọ́n máa sọ pé kò sápọ̀nlé fọba tó wà tí ò lólórí.
Ó sọ bẹ́ẹ̀.
Àkẹ́wọ́ bí nínú ilé iṣẹ́ tóbi tó.
Ó tóbi o.
Kó má sọ obìnrin kankan bẹ́ẹ̀. Bó ṣe wọlé yẹn sìn, kó rí picture mi bí, kó wọ ẹgbẹ́ lọ́hùn, kó bá picture tiẹ̀ ń bẹ̀. Ká wá wọ apá bíbá yìí, èyí tá a fi gbé fọ́tò àwọn tó ń kẹ̀kẹ́ lábúlé sí yẹn.
Àwọn méjèèjì Ó dẹ̀ máa fine gan.
Káyọ̀ yẹn kó ń bẹ́ẹ̀. Kí wàá wọ white gown, kí wọ́n wá wọ suit, kí not tie, ká wá dúró, ká wá ṣe ṣọ́kùn máa make sense gan.
Wedding gown. Ah, ó máa fine. Ọlọ́run máa fine gan.
Nǹkan tí mo sọ gangan nìyẹn. Èmi ò fẹ́ ṣe pé kákan ṣara wa jẹ pé ẹ bàbá yẹn wáyà já. No, mo fẹ́ gbé ẹ tán.
Completely.
As in, completely kí n gbé ẹ tán, kí n sanwó orí ẹ. Ọmọ mi kankan nìkan ní èló lọ́wọ́ orí ẹ ṣọ́gbà ní ní.
Pé kò san.
Do you understand? Mo fẹ́ san tán gangan, kí n gbé ẹ tán.
San tán.
Just give me a chance, I love you. And that's the truth.
Ẹ̀yin ọkùnrin ẹ̀ máa ń parọ́ gan. Bí ex mi bó ṣe ṣe nìyẹn tó promise everything. Mo dẹ̀ wọnú matrimonial house wa, mo bóbìnrin bẹ́ẹ̀. Ó hurt mi gan.
So sorry about that.
Èmi tó dẹ̀ jẹ́ pé wife material ní mi, iwájú àtẹ̀yìn ó kún gan. Mo dẹ̀ ń ṣe anything lórí pápá gan. Ah, mo gbé first class. Ó tún wá cheat on me.
Ṣorí báwọn ọkùnrin kan ṣe rí nìyẹn. Nature ni o. Àwọn ọkùnrin bẹ́ẹ̀ ni wọ́n máa sọ pé men are polygamous in nature. They can do kìnìún kan.
Ọ̀rọ̀ yín ò dáa.
I say it as a simple act of irresponsibility and stupidity.
So true, so true.
Now let me now break it down to you. Mo mọ̀ pé tí ex ẹ ò bá ṣe nǹkan tó ṣe yẹn, èmi àti ẹ ò ní opportunity láti mọ̀ra.
Bẹ́ẹ̀ni. So true.
Èmi àti ẹ ò ní máa sọ̀rọ̀ nípa love. A ní máa sọ̀rọ̀ nípa bá ṣe máa fẹ́ra wa sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
So let's just say thank you to your ex for giving me that great opportunity.
God will bless him then.
But sórí èmi Tèmídayọ̀ Àrẹ̀mú ọmọ Yẹ̀kínní, mo fi ń dá lójú pé mo fẹ́ gbé ẹ tán ni.
Ó ṣé o. Ó máa gbé tán.
And that's just it.
No, we are going to make great life.
Let's make it just a great life.
But I'm just You want to show me right all the places, abi?
Now let me show you around the house, huh? Yeah, with the bedroom one, with the kitchen one, and all that. So you can get familiar.
Everywhere. With the places, abi? So nice.
Yeah.
All these things are Italian establishments.
No, but mo kàn get tẹ́lẹ̀ fún ara mi ni o. You know, by the time tó bá wọlé sìn, a máa twist everything, wàá change it to your taste.
Eh? Kí la tún fẹ́ change bí báyìí nígbà tí yóò ṣọ́tà dé?
I know. Owó wà lẹ̀ àwúrọ̀ náwó yìí ni.
Kò sí kọ̀ọ̀dà máa tún ṣe.
À ní kí wọ́n lọ. Yeah, this is the mini kitchen.
Mo máa rí yín later, sir. Yeah. Ah! What's up there? Sorry pé mo dá ẹ dúró díẹ̀. Mo ní láti sáré ṣàwọn nǹkan tí mo ṣe. Gbogbo ohun tó ń sọ mí kò tí ì fẹ́ yé mi. What's going on?
Ẹ wo Uncle Bọ̀dé, ọ̀rọ̀ ọ̀rẹ́ yìí náà ni. Ah, mi understand Dayo. Mi ò understand ẹ. As in, mo ti ṣe gbogbo nǹkan tí mo mọ̀ tóbìnrin lè ṣe láti fi attract ọkùnrin, but gbogbo ẹ̀ pàbó ló já sí. Ẹ wo, Dayo doesn't like me, talk less of loving me. Ah, inú ẹ wò mí now. Am I not beautiful? Kò sí. Bẹ́ẹ̀ ṣe rí mi, kò kí ṣe pé àwọn ọkùnrin ò kí máa ń pè mí o. Mo máa ń rí àwọn ọkùnrin tó máa ń toast mi dáadáa.
Mo ṣe mọ̀ pé wọ́n máa ń sọ pé ibi tí ìṣúra ẹni bá wà, ibẹ̀ lọkàn èèyàn máa ń wà.
Of course.
My heart is with Dayo. Ṣé tèmi Dayo gangan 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 ló wà lọ́kàn mi. Gbogbo àwọn ẹ̀wọ̀n kàn ń ṣe lásán ni. I don't like them. But Dayo orí tèmi rò ṣe ló máa ṣe bí pé mo kàn ń disgust ẹ̀, as if pé I don't know.
Tí n bá ní gbogbo nǹkan tó ń sọ wọ̀ mí létí, irọ́ ni mò ń pa. But ó kàn ń yà mí lẹ́nu ni. Because báwo lèèyàn ṣe máa ní ọmọ tí ó rí bíi tiẹ̀ báyìí, tó rẹwà bíi tiẹ̀, tó máa ní ó ṣe bí ẹni pé òun love ẹ̀? No, that's wrong. And secondly, ìbéèrè tó béèrè lẹ́ẹ̀kan pé ṣó rẹwà, afọ́jú gan mọ̀ pé arẹwà obìnrin ni ẹ́. Tó ń gan bí òrí ó tiẹ̀ ń gbóòórùn nǹkan tó dáa. Okay, let's do it this way. Mo máa pè, mo máa bá sọ̀rọ̀.
Ẹ ṣé gan.
It's alright. Mo dẹ̀ mọ̀ pé ó máa gbọ́.
Mo lè sùn, mo lè jẹun, mo lè ṣe kọ́kọ́.
Ó máa jẹun. Ó dà, ṣé kí n gbé ẹ lọ jẹun sí iná?
Bá ṣe pé Dayọ̀ máa wà ń bẹ̀.
Ah, kò lè sí ń bẹ̀ o. But no problem. Okay, jẹ́ ká ṣe báyìí, máa drop ẹ sọ́dọ̀ ẹ̀. Máa pè, èmi àti ẹ̀ máa rí wa lẹ́ni àjọsọ.
Ẹ ṣé gan.
Don't worry, it's alright.
Thank you.
Sórí ẹ, mo ti mọ̀ pé ọ̀rẹ́ aláàánú ẹ, ọ̀rẹ́ tí ẹ tí máa ń bá rìn táyé mi fi máa dá, mo mọ̀ pé òun ní right from time. Ó ti yẹ, ó dẹ̀ ti kó ràn mí nìyẹn. Bàbá, ó bá mi dojú tẹ́lẹ̀ gan. Tí ayé bá ń jáyé, tí ìgbà bá ń jẹ́ gbà, Ọlọ́run ní jẹ́ òrà padà sábúrú. I go, all right, baba.
Fọlá, we have to talk.
I will call you back.
We have to talk.
Ìyàwó mi, ìyàwó mi, we made it. I am rich.
You are what?
Ah, ṣe òun rántí client mi tí mo sọ fún ẹ?
Tí o padà sanwó yẹn.
Ah, tí mo ló ní yacht yẹn. Ok, mo kàn fún pàdé mi kan ní link ẹ ní pé kó máa bá mi update ẹ, kó máa bá mi ṣe, kó máa bá mi àdẹ̀wà lẹ́nu ẹ o. Ok, mo ń bá ẹ sọ̀rọ̀ yìí. I'm ₦15 million rich.
Yeah!
Wàláì.
Ẹlẹ́dàá mi, ládùúgbò ìyà tí mo ti jẹ lórí ẹ̀, mo ti ṣe prayer gan.
Oh.
Látòrí òkè kan lọ sórí òkè kan, mo ti rí future epo máa dáa fún ẹ ni mo ṣe dúró. Ó mo ṣe forí ti pé ah!
Ọlọ́run ti gbàdúrà.
Bàbá ìyá méjì.
Ọlọ́run ti gbàdúrà ẹ. Ìwọ tó jìyà ẹ o ti ready láti máa jọrọ̀ báyìí.
Mo máa ń sunú ipò kan lélẹ́yìí kò ṣọkọ. Mo lọ́mọ rẹ̀ kò ṣọmọ, mo ti rí future yẹn pé ah, mo lè ti jìyà gan.
Ó ti yé ẹ, ó ti yẹ. So now ẹ wàá jọrọ̀ o, wàá jọrọ̀ o. Ṣùwárí yẹn, jẹ́ ká celebrate eléyìí in a grand in a grand style.
We need to celebrate We need to celebrate this.
In a grand style. Ṣé mo nǹkan yẹn? Come.
Hey!
No, like this.
Báyìí.
Like this. Eh? Let's check the room.
We need láti We have to celebrate this In a very nice way.
So we need to celebrate. in a grand style. Jẹ́ ká wọlé.
Jẹ́ kí mi ṣíwájú ọkọ mi.
Oh, baby.
Mo wá dìímú láti ìbàdí bá.
Oh, baby.
Hey, we have to celebrate this.
Oh, baby.
Ah!
Okay, now listen. In ₦15 million, mo ti yọ 5 million lẹ́ẹ̀fọ́.
Yeah!
Come, come, come.
Ti máa ń jẹ́.
Ní sùúrù. Oh, tí gbọ́ kankan. Sórí yẹn, owó jù bẹ́ẹ̀ lọ, ìyàwó mi, owó jù bẹ́ẹ̀ lọ. You see yẹn, owó kan máa wọlé again. Ó máa sùn mí again.
Lẹ́yìn yẹn.
Ẹ ní ọjọ́ Wednesday. Ṣé o ń gbọ́? Mo ti yọ 7 million.
Jálọ nílé, jálọ nílé mi lọ.
Ọ̀rẹ́, mò ń gbọ́ ẹ, kí ló ṣẹlẹ̀?
Sórí, jẹ́ kí mi sọ fún
Sọ me, I don't understand you.
Jẹ́ kí mi kàn sọ nǹkan fún ẹ. You see, èyí tó bá wọn ẹnì kò ṣe bọ́mọ yẹn ti wá, ó dẹ̀ ti bẹ èmi, ó ní kí n bá òun bẹ̀ ẹ́ kíkẹ́ parí ìjà, kí gbogbo ẹ̀ dẹ̀ lọ bẹ́ẹ̀. So kí ló tún kù tó fẹ́?
Ó dà pé ọ̀rọ̀ ẹ̀ṣọ́ yé mi ni. Now, jẹ́ kí n ṣàlàyé nǹkan fún ẹ. Òru ọtí tó àlọ́ mi sìn. Ìyàwó mu. Báwo lè fi
Ń gbọ́ ẹ.
O lọ smoothly àbẹ́? Ṣó ní pé kò ṣe pé o mú ọtí òun bójú jẹ́, kò ṣe pé o mú ṣe bákan lọ́kàn ẹ̀, ó lọ sẹ́wẹ̀ẹ́ bó ṣe yẹ kí relationship rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n relationship tó bá ti wà toxic, relationship tó bá ti wà toxic, tó ti di pé ẹ ti ń gúnra yín, ó ti ń gún ẹ, ti ń fọ̀ sí ẹ, ti ń fagídí wọ fagídí, kò worth ẹ. Yes, kò work ni. Tó bá work, a máa rí pé work. Kò work ni, ẹ má jà fagídí force ẹ. Kò ṣe
Tó bá di pé àwọn agbára lójú àgbára wa mú àwọn akóra wa lọ kóòtù wa di ẹ ó lù mí lánàá, mo lù lé ní social media ẹ yìí, domestic violence, ṣé ẹni fẹ́ bá dá sí.
Mo rí pé ò lè gbọ́. Kí ló wà ní kitchen? Ó lè gbọ́.
Tó wà ní kitchen?
Bọ̀ wàá mọ̀ pé mo bá ẹ sọ.
Goldberg ni.
Òun náà rí mi tí mo tán.
Ẹ kó dání lọlé fáwọn ọ̀rẹ́ ẹ̀ àtàwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ ẹ̀ nìkan mu ọtí tó lálùbáríkà.
Wọ́n ló jẹ 50 million. Irú pálapàla wo nìyẹn? Ó jẹ 50 million, mi ò kò fún mi lówó mi bẹ̀ wo máa bá pò wèrè.
Ṣó yẹ kó máa pariwo orú nǹkan bẹ́yẹn bíbá? Ó ti gbàgbé pọ̀ online ló ń ṣe ni.
Wàláì, máa bójú ẹ̀jẹ̀ jẹ 10% nínú owó yẹn tó fún mi lówó last time.
Kí ni tiẹ̀?
Aago black tó wà lọ́wọ́ ẹ̀ tí mo fẹ́ gbà ó lè sọmọ́.
Sálárò, Sálárò, má máa ṣe báyìí náà.
Mo jẹ́ sí.
Èyí ló ní 15 million nírú bíbá ìwé establishment bó ṣe wà òkè wo ṣáńdá kínní kan.
Mo láì gé ọ̀nà méjì, jẹ́ n gé níbí kí n gé lọ́dọ̀ tiẹ̀ náà, mi lè lùsọ̀ ọ̀nà méjì o.
Má ṣe báyìí náà, má pariwo, má bà bíbá yìí jẹ́. Ilé ọkọ mi leléyìí o, ẹni tí mo fẹ́ fẹ́ gangan gangan leléyìí. Owó gidi là ń sọ̀rọ̀ nípa yìí o, wọ́n sọ̀rọ̀ owó kéékèèké. Eléyìí ó ṣú ọ̀gàn sẹ́.
Sure.
No,
No, wọ́n kò fún àkànní jẹ́ sí mi. Màá fún ọ̀rọ̀ ndẹ́kì ṣe kò fi ṣe.
Baby.
How are you? It's alright, it's okay, it's okay. Ah, màá pẹ̀ padà mú láti. Hey baby. Ah.
Babe, ẹ mi ti bọ̀dá mi tí mo sọ fún ẹ yẹn tó ṣe Tó ṣe
Tó wà lamẹ́ríkà.
Amẹ́ríkà kọ́, mo wọ Abẹ́òkúta ni o, mo ti dé tipẹ́ ní ṣàlàfíà mi.
Àbí pẹ̀lú àṣẹ.
Nǹkan wà òkè fún wọn gan, wà òkè gan, bọ̀dá mi wà òkè.
No, mo ti gbọ́ a lot about you. Ẹ̀gbọ́n mi, ẹ jókòó, ẹ jókòó.
Alright, bàbá. Mi ń wà akẹ́dẹ̀ máa wo orí ọ̀rọ̀ 17 days lè ní olórí àwẹ̀. Mo ti gbàdúrà fún yín gan. Ẹ máa notice pé gbàtẹ́ nǹkan yẹn lọ́wọ́, àdúrà mi wọ̀n bẹ́ẹ̀ because ó jẹ́ kó fast.
No, mo actually ra lé ní mi ò kọ́.
Àdúrà máa ń ṣiṣẹ́ pọ̀ ni.
It's alright.
God bless you, Ọlọ́run wà pẹ̀lú yín.
Nice to meet you.
Yes, sir.
My brother, he plays too much.
I like it.
Thank you, sir.
Ìtẹ̀lẹ̀ wa bá mi ní àlejò lé ní ìtẹ́ ní ẹ̀ńgbàwẹ̀
Wọ́n dẹ̀ ṣe fasting lọ́wọ́.
Mo ti break.
Yeah, ní 12:30.
Mo ti break, mo ti break. Ẹ lè kó nǹkan wá.
Babe, wọ́n ti break.
Yeah.
Kí lẹ máa mú ẹ oríṣiríṣi tí ló wà nílé ẹ máa.
Anything tó bá ta tí ẹ lè fi sínú so that ẹ bá sọ oúnjẹ fún mi, màá lè jẹ oúnjẹ gan. God bless you, sir. Ìyẹn bẹ́ẹ̀ o. Ẹ ká bá parí gbogbo yẹn finally, èyí tó ṣe pàtàkì, tó ṣe kókó ni pé ẹ máa tẹ́wọ́ sí mi.
Ah, ó máa Ó máa tẹ́wọ́ sí.
Ẹ máa tẹ́ sí. Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́, ṣe rí ẹ, mo understand you. Let me tell you this. Àbúrò yín, mo ń bọ̀ wá sanwó rí.
Ó máa san, bọ̀dá mi ṣì ń bọ̀ wá sanwó orí mi.
No, jẹ́ kó tẹ̀.
Ṣé dárú ilẹ̀ fẹ́ gbà báyìí?
Irọ́ o, eléyìí side side eléyìí side by side ni.
Okay,
Ẹ gbé wá kí n lé sí, ẹ gbọ́dọ̀ tẹ̀ fún mi. Ẹ ṣe mo lò 0189217016.
Ẹ jẹ́ lọ bá ń gbà wá. Ẹ jẹ́ lọ bá ń gbà wá.
No, jẹ́ kó ṣe.
Yé.
Ẹ kó ṣe ń bíbá yìí.
Ẹ okay.
Ẹ nà.
Kò sí problem.
No problem. All right.
All right, bàbá.
Ẹ yín lọ mi.
01.
Ẹ tẹ kíní ẹ̀ sí mi.
Kí ló ṣe ẹ́?
Ẹ gbà bọ̀dá mi.
Ah, ọ̀dọ̀ ẹgbà, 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 ẹ mọ̀ wẹ̀ ṣe. Kí ló ṣe? Kí ló ṣe?
Ẹ gbà bọ̀dá mi.
Ẹ gbàjàre, kí ló ṣe tó ń ṣe tó ń dá sí kan tó kọ ẹ?
Àjẹmọ́nú ni. Àjẹmọ́nú ni.
Ẹ má bínú jàre.
Yeah, baby. Yeah. But he's just a funny person.
Ẹ gbà wọn nìyẹn, ẹ má lórúkọ mi lórí ẹ.
Okay, mo ti bá kí n gan mẹ́.
Bọ̀dá mi, ẹ kú ìjókòó, ẹ pẹ̀lẹ́.
Ẹ wá ṣeré dàlí.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ má bínú.
Ẹ pẹ̀lẹ́ bọ̀dá.
Mo ti move on bẹ́ẹ̀.
Ẹ ṣe, ó ti wọlé.
Ó ti wọlé.
God bless you.
Ó ṣe gbọ̀ngbọ̀n.
Ọlọ́run á wà pẹ̀lú yín, ẹ ní dìbàjẹ́. Ẹ gbọ́, mo rí mọ́tò kan ta o. Mo ṣe wọlé, mo rí mọ́tò black kan tó faṣọ cover. Mo pé bẹ́ẹ̀ ṣe ń dùn mí kẹ́kẹ́ kí n máa fi move, àbí kílẹ̀ fi.
Láì ṣe tripod, láì ṣe tripod, láì ṣe tripod.
Ẹ má mọ̀ kan. Ẹ ṣe rí, a máa arrange bẹ́ẹ̀ ṣe máa move tẹ̀fẹ́
All right, all right, all right.
Ẹ pẹ̀lẹ́.
All right, ṣé kí n free free?
All is well. No, ilé ní wọn.
Ẹ má jẹ́ kó fi free, wọ́n ti ń lọ àbí bọ̀dá mi ẹ ti ń lọ?
Mi ti lọ, má ṣe jẹun.
Ẹ ti lọ.
Wọ́n ti gbọ́ tí wà ó nǹkan mo sì rí.
Ẹ ti lọ.
Mi ti lọ.
Ẹ pẹ̀lẹ́ bọ̀dá.
Wọ́n á dáná fún wọn.
Okay, baby. All right, baby.
Máyì lọ.
God bless you, my brother.
All right, baby. I love you, baby. Thank you, baby. All right, baby. Sálàrò. Wèrè ní o Sálàrò ń tòótọ́ o. Ah, ṣó dákú wá bàbí ìjẹ. Wèrè ní èlò náà fún ẹ.
Kí ló kọ́ ẹ?
Máa gbá kọ́ọ̀tì ń bẹ̀. Orí yẹn ti yí. Ọkọ tí mo fẹ́ fẹ́ sílé lélẹ́yìn náà. Báwo ló yín ṣe báyìí?
Máa fún mi lówó.
Olórí burúkú ni ẹ. Òkúkú òkúkú gbogbo owó yẹn náà kò hàn lára ẹ.
Ẹjọ́ ẹ ti pọ̀ jù.
Olórí burúkú, mo bọ̀ wá.
Tètè ló wèrè, ẹjọ́ pa ẹ́.
Sọ fún kó send ẹ̀, máa mọ nǹkan tó máa ṣe.
Babe.
Alright.
Babe, mo ti ń lọ, mo ti pẹ́ gan already.
Mi mọ̀ pé àti wọ wig gan máa pẹ́ mi tó tó báyìí. And I'm sorry. Mo mọ̀ pé kò wù mí kí n fi ẹ́ lẹ̀ now, you know. I'm sorry. I'll make it up to you, okay?
All right, no problem.
Má mi sì mi jù, ṣùgbọ́n sórí ẹ̀fọ́ ẹlẹ́mìí méje yẹn pẹ̀lú gba ọbẹ̀ yẹn, mo ṣe máa gbá return match lórí ẹ̀, ṣùgbọ́n ọkọ mi.
All right.
And so I love you. Don't miss me too much o.
Alex. Alex. You don update am? So, ẹ̀gbọ́n, tó bá ti ń ṣe mo bá sọ fún mi pé ẹ fẹ́ ṣe wedding nísìn, àwọn ò bá má gbọ́.
Ìyẹn wọn náà mọ̀ pé ìyẹn ò lè possible, kò lè possible kí n fẹ́ ṣe wedding kí n má gbọ́. The only thing ni pé èmi àti ìyàwó mi ti conclude pé a ní ṣe wedding aláriwo. And tí má lè fi sọ fún ròyìn, ah, gbogbo olú ti gbọ́. So I just felt okay, tó bá ti kú bí i just like 2 months or whatever, or like a month to the wedding, màá kàn kẹ̀kẹ́ gbọ́n pa ẹ̀. So kò rẹ́ nìkan bínú sí dọ́. Mo dẹ̀ gbọ́ pé wọ́n náà fẹ́ ṣe introduction.
But then introduction nílé. So introduction.
Nǹkan kan náà ni.
Ó yàtọ̀.
Ìtàkùn tó sogbá ló so légede.
Nonsense ló ṣe. Nonsense.
Ta nìyẹn?
Àdìbí pé ẹ ń lọ àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí ẹ kò yẹ kẹ́lẹ́ kó ṣẹlẹ̀ o. Ẹ fẹ́ change gate man, ẹ lè jẹ́ kí n mọ̀. Ó yẹ ká agreement jọ wà láàárín mi àti yín kẹ́ tó gba any security man. Bí ọba ṣe bá mi sọ̀rọ̀, mi ò like ẹ̀.
Rafiu.
Kò sọ̀rọ̀ tó sọ sí mi tó ń ta yẹn.
Rafiu.
Ẹ̀gbọ́n Sàlàrò.
Ẹ ah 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 alpha ọmọ lọ́dọ̀ sí àmà mi ń lọ mi nìyẹn, ọmọ àti tọ́jú ẹ̀, mo mọ̀ ẹnẹsí ló máa wà nù kíní yẹn o, yé yé rí kọ̀ọ̀kan lé ẹ ń lọ mi kó má jẹ ẹnẹsí lọ ẹnẹsí ni.
Okay o. Ṣé kò ṣe pé ìkọ̀kọ̀ there's something going.
Ṣẹ́gẹ́ sà, gọ́dún ṣe wá bẹ́ẹ̀ pé ẹ sorry sir, ẹ bí mo wá ọ̀dùn pé ẹjọ́ tó Ọlọ́run ẹ àsìkò sásìkò, because àwọn tí ọ̀tún àti tòsì mo ti bá wọn sọ̀rọ̀ lé owó bàbá gbà àti ìyàtọ̀ yẹn in charge mi gbogbo ẹ̀ wà. Ẹ sọ wọn ẹ̀ sí mi kí n máa lọ straight. Ẹjọ́ tó Ọlọ́run, kò sí time because preparation gbogbo nǹkan tó bá dé mi jẹ́ kó ṣókì lọ́rùn kó má lọ ṣókì.
You know me, it's okay. Ṣeré preparation wedding wa, agbára ló máa gbé gbogbo ẹ̀.
Agbára lọ ti gbé, kò sí kọ́tà lọ́run, kò sí kọ́tà lọ́run ṣe sí.
Okay, let me get this, let me get this, let me get this. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, sorry, sorry. Ẹ ta lẹ́yìn fẹ́ lọ́dọ̀ wọn tẹ náà fi jẹ́ ń lọ yìí?
Ṣeré bó ṣe dúró yìí, ẹni tí ó fi ọyàn lẹ̀ tí ìyàwó mi fi gbà rè, ẹ̀gbọ́n ìyàwó mi nìyẹn.
Ẹ̀gbọ́n, ọmọ wo lẹ́yìn fẹ́ lọ́dọ̀ in-law mi?
Ah ah, in-law ẹ̀bí ti wá o.
Yes, nǹkan tó yà mí lẹ́nu nìyẹn. In-law mi ni wọ́n, ẹ̀gbọ́n ìyàwó mi ni wọ́n.
Ẹ̀gbọ́n ìyàwó tí mo fẹ́ fẹ́ nìyẹn.
Ẹ̀gbọ́n, wọ́n ní ẹ̀gbọ́n ìyàwó àwọn lẹ́yìn náà. Ẹ bá mi sọ̀rọ̀.
Sálárò.
Ta lẹni tí ó jẹ́ àbúrò yìí tí wọ́n fẹ́?
Ẹ̀gbọ́n, ẹ jẹ́ kó mọ̀ pé èmi gangan lọkọ ìyàwó.
Ẹ ta lẹni tí in-law lẹ jẹ́ sí mi náà? No, ẹ̀gbọ́n, ẹni sùúrù, no, ẹni sùúrù náà, ẹ dọ́dọ̀. Ta lẹ̀yin fẹ́ náà kú, ẹni sùúrù.
Ẹ ìlọ mi, ẹ wò, ẹ má yẹ kí wàhálà kó ṣẹlẹ̀ nígbà ẹ jẹ́ pick phone mi, just one minute, I'll be right back.
Sálárò.
Phone mi, ẹ jọ.
Mo ń bọ̀ náà.
I don't understand. What are you talking about?
Ẹni sùúrù, ẹni sùúrù. I don't want to believe there's a mixed up somewhere.
Wọ́n máa ń gbọ́jà.
Èmi àti yín ti jọ ń fẹ́ nìkan náà. Yeah, nuisance yìí wọ́n gbé. Mo ní Sọlá. Ẹ gbọ́, mo bọ̀. Ẹ gbọ́.
Lára! Oh. Lára, wàhálà ti ṣẹlẹ̀. Lára, wàhálà ti ṣẹlẹ̀. Ìsìn ti dé. Lára, Lára, ṣé anybody ò tí wà wálé?
Anybody wọ ẹ wá?
Kò sẹ́ni tó wá mi wá. Lára, ọmọ kan tó ṣẹlẹ̀ ní.
Kí ló ṣẹlẹ̀?
Yorí, ibi tí mo lọ lánàá, kò tiẹ̀ ṣe bẹ́ẹ̀, mo ti kọ́kọ́ gbowó lálẹ́ àná, yóò kàn tiẹ̀ tún fún mi ní extra. Ìgbà tó di láàárọ̀ yìí, Lára, máa yẹn, ó kàn dẹ̀ sùn. Mo wá jí jí jí, kò jí.
Kò dìde ńlẹ̀. Nǹkan tí mo sọ tí yẹ. Àní gbọ́dọ̀ pé màá yẹn kò láì kó máa tètè dìde, ó máa ń sùn wọ́ra gan. Kò ṣe pé bí àǹkan kan ṣe o. Ó kàn ẹ̀ǹgbà tí mo jí kò jí sé kò ṣe.
Ẹ ó wá jí. Ẹ ṣe omi.
No, kò ṣe pé no kò mí kókó.
Yé!
Má pariwo bẹ́ẹ̀ yẹn, jẹ́ káyà mi já.
Yé!
Ẹ́ wọ́n gbà ṣe báyìí torí èèyàn sùn kò mí ò túmọ̀ sí pé bóyá ó ti sọdá.
Ah ah!
Ṣó ti sọdá ni?
Ṣé ìgbà tó gbápẹ́, ṣé ó gbápá sókè?
Ṣé ńgbà tí ó fall báyìí?
Ó fò báyìí, ẹ kò míra.
Ó fall báyìí. Kò bá ò lè fẹ́ mi ra.
Yé! Yé! Yé!
Má pariwo bẹ́ẹ̀ yẹn sẹ́ẹ̀.
Yé!
Má pọ̀, jẹ́ káyà mi máa já. Ó jẹ́ káyà mi máa já.
Anybody tẹ̀lé ẹ?
Kò sí anybody tó tẹ̀lé mi. Ọmọ kan tó ṣẹlẹ̀.
Àwọn receptionist ibi tó lọ kọ́, staff wọn kò tẹ̀lé ẹ.
Kò sí anybody, kò sí. Kò sí anybody. Ọmọ kan tó ṣẹlẹ̀ ni. Ẹ ó dẹ̀ pé má nìyẹn, ó ní bí ìyàwó ẹ̀ ṣe máa ń jí. Ó bẹ́ pé mi kọ́ ni ìyàwó ẹ̀. Mi lè mọ bó ṣe máa ń jí, kò sí kankan tó ṣe.
Àmọ́ gbà tí wọ́n jí, gbà tí wọ́n jí, kò dìde.
Ìgbà tí mo jí báyìí, kò dìde sẹ́ẹ̀.
Yé!
Má jẹ́ ká má fi yẹn.
Mo dẹ̀ sọ fún ẹ, ṣé mo sọ fún ẹ?
Mo mọ
Mo kẹ́ mo sọ fún ẹ, mo ní pé kó má jáde lálẹ́ àná. Mo kẹ́ mo sọ fún ẹ, mo ní pé kó má jáde lálẹ́ àná.
nǹkan tí mo fi ọ̀rá ni.
Bọ̀ ojú kòkòrò, ojú kòkòrò, ojú kòkòrò ló máa kó bá yẹ jẹ.
Ọ̀rá ni sẹ́, àlọ́ ọ̀rá ni, ọ̀rá ló máa fa ọ̀rá ni.
Ojú kòkòrò. Yé!
Ọ̀rá ni má yẹn fat, ó fat gan.
Ah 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 ah!
Ó mọ̀ bóyá ọ̀rá yẹn ni.
Mo ní, mo ní, mo ní ojú kòkòrò, ojú kòkòrò.
Wo
Alẹ́ àná, ó ṣe, mo ní kó má lọ, kó má lọ, owó, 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 owó. Èmi mo sọ pé mo like owó ṣùgbọ́n ó like owó jù mí lọ. Ah! Yé! Mo ní, Lára, mo ní o, à, mo ní ti kó mi sí wàhálà.
Lára, ọmọ kan tí mo feel, ọmọ kan tí mo feel ẹ́, sórí mà nìyẹn ó sanra gan, ó dẹ̀ máa ń hanrun tẹ́lẹ̀ but kò hanrun lẹ́nu.
Kò wá rú.
So mo dẹ̀ ń wò pé bí kò fẹ́ máa hanrun mọ́lẹ̀ dání.
Ah!
Kò tí kankan tó ṣe torí èèyàn wà mímọ́ wá mí kò ti kú ni. Ó lè máa sun àsùnpara, àsùnpìyè.
Mo ti gbọ́. Aṣọ. Ẹ ẹ yé! Yé!
Lára.
Yé!
Ọ̀sán ti já o, ọ̀sán ti já o, ọ̀sán ti já o, ọ̀sán ti já o, ọ̀sán ti já, oorun ti dọ̀pá o. Ah ah! Ìgbà tí mo fojú kòkòrò ba gbogbo kíní jẹ́, ah! Ti fojú kòkòrò ba kíní jẹ́, mo ti ṣe wàdùwàdù jù. Wọ́n á lọ ń di àná lọ́dọ̀ ẹ̀gbọ́n àtàbúrò. Ah! Ayé mo ní ti bàjẹ́ o, ayé mo ní ti bàjẹ́, ayé mo ní ti bàjẹ́, ayé mo ní ti bàjẹ́, ayé mo ní ti bàjẹ́. Tí wedding kù one week. Ah! Báwo mo fẹ́ ṣe pàrọ̀ yìí báyìí o, mo fi ojú kòkòrò ba gbogbo pàrọ̀ yìí jẹ́. Wèrè gbé kọ́, o tún kọ́ ti kọ́. Ẹ ló mo ní. Gbọ́n báyìí bí tí mo wà, mo mu ọtí débẹ̀ ni. Ìgò karùn-ún, ìgò karùn-ún mo ń bá ẹ sọ̀rọ̀ yìí. Nǹkan ti ṣẹlẹ̀ mọ́. Ẹ jẹ́ sọ. Kí ló ṣe ẹ́? Ní sùúrù. Kí ló ṣe ẹ́? Ah! Ó kàn tún kọ́ ọmọ mi létí. Hàn wéré. Ayé ẹ̀ ń bàjẹ́, à ń sọ fún ẹgbẹ́ ayé ti bà ó farabalẹ̀. Nǹkan tí ilé mi lè máa padà wá bá mi last time because nǹkan ti ṣe ẹ́. Ha! Èmi náà fọ́nbù, mo fọ́nbù.
Ayé mi,
Ìfẹ́ mi,
ẹnì kejì mi,
gbogbo nǹkan tí mo jẹ́ àti tí mo ní, ìwọ ni.
ṣe mọ̀ pé inú mi dùn pé a padà ó ṣe gan ni. Ó ṣe tí òru gbogbo ìgbà tí mo máa ń fìtìnà tiẹ̀, gbogbo bí mo ṣe gbìyànjú àti lé ẹ sẹ́yìn tó, ó fi hàn pé ìfẹ́ òtítọ́ ló ní sí mi.
Baby!
My love, I love you too.
The kind of love I have for you, eh?
Oh, yeah.
Is such that.
Ọkọ mi. Irú settings wo leléyìí? Eh, gbogbo eléyìí náà proper now. Káàbúrò máa gbórí lórí ẹsẹ̀ ẹ̀gbọ́n báyìí. Dìde jáde ọmọ yìí.
Are you like
Àbí wẹ́rẹ́ kéré wo leléyìí? Kí ni?
Ṣàrẹ̀ yáṣá.
Ṣé o fún mi ló ń training ni? Dìde jọ, irú rubbish wo nìyẹn? Àbí ìwọ náà kò yẹ kó máa ṣe báyìí tó bá pé ìyàwó ẹ lè wọlé anytime from now. Ló wá jẹ́ kí lè kọ́ dẹ̀ fẹ́ kó kàn dẹ̀ fẹ́ di àpótí ajé sí ẹ níwájú bẹ́ẹ̀ kó dà. Ọwọ́ tó bá jẹ lè ṣù gbámú.
Bọ́ ṣé orí ẹ pé?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé wọn ò máa di ẹ?
Kí ni kí lẹ rí?
O ò dẹ̀ díra ẹ.
Kí ló ṣẹlẹ̀?
Sweetheart, who is this lady?
Èmi, the mother of the unborn children.
Illiterate. Look at me. Hmm? Bóyá kí n introduce ara mi formally sí ẹ. I am his legal wife to be.
Legal nínú gbogbo nǹkan tó wà lẹ̀. Ṣé o mọ iye ring tí mo ti gbà? Díẹ̀ báyìí ló kù kí n di Lord of the Ring.
Ó ṣò lára ẹ̀. O ò lè dúró sójú kan. You can never be stable. Pẹ̀lú irú attitude yìí, ó máa máa move from one place to another ni. Tó máa máa fún ẹ ring kiri, ó máa drop eléyìí, ó máa mú eléyìí, ó máa drop eléyìí, ó máa drop eléyìí náà ni. Nuisance ni ẹ̀ náà.
Ah, hey, ọkọ mi, ó tètè yá sọ fẹ́lẹ̀ yìí, èmi ò máa wà ókè. Gbogbo àwọn òyìnbó ńláńlá yẹn, mi ò kàwé rárá.
Ó ṣò.
Mi kàwé àtọ̀.
Ó ṣò.
Ọlọ́run. Ah, gbogbo eléyìí tó ń sọ yìí, máa lù máa ṣúwèé ní a lot of pepper because ó máa ṣú ní.
Hello. Don't dare it. Wàá nà ta ni?
Ah, ó tún lágbèrò.
Tó bá try ẹ̀, ó máa fi hàn ẹ́ pé educated tout lèmi náà. Máa nà ẹ́ blue black. Ó máa délé wọn ní dá ẹ mọ̀. Ṣé o mad ni? You think you can just walk into somebody's house and kò dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní constitute nuisance? Can you just
Baby, calm down. Ṣé wàá yẹ báyìí? Ṣé o ráyè lóde báyìí? Tẹ́lẹ̀ mo fẹ́ bá ẹ fi ẹ̀sìn ẹ̀ pamọ́ pé kí n fún ẹ ní private ẹ̀sìn. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, public display of ẹ̀sìn ló fẹ́ ṣe. Ṣé o mọ̀ mi? Àṣírí ẹ̀ ti tú. Olóṣó number one.
Yeah, that's a lie.
Allen Avenue.
That's a lie.
Askamaya.
Ah.
Wọ́n ní wọ́n mọ̀ ẹ́ everywhere.
Ṣé ó parọ́ mọ́ mi ni?
Tó bá sọ ha tí bá gba ojú ẹ̀.
Má bínú jọ̀ọ́.
Wọn ò fẹ́ Bódìjà. Wọ́n máa bọ̀ ń èmi.
Èmi kọ́, méjì méjì ló ń dá yàn jẹ́.
Ah!
Má bínú yọ má bínú.
Wọ́n ròyìn ẹ lóṣogbo. Number one. The place. Wọ́n ròyìn ẹ lọ́fà. Wọ́n mọ̀ ẹ́ lọrin. Wọ́n lọ transition lọrin. Kwara Hotel màmá o. Òbí. Gbogbo ibi tó ń jẹ́ ti pátápátá pátá lọ́dà lòdì fún mi. Èmi ò gbọ́dọ̀ yọ̀ báyìí ní ẹ̀. Ìgbà tí mo rẹ̀ tó lu bí tó lu ahọ́n ló yẹ kórè mi ti pé o kì í ṣe ọmọ rẹ̀. Now listen, listen. Kayamata, listen. Sórí tó bá pẹ́nu lé, tó bá pẹ́nu lé, màá lù ẹ́ bí kí mo tiẹ̀ sọ mi kí n lóbìnrin wo òun rè.
Hello, sweetheart. Please, ẹ jẹ́ kó kàn. Just bend down, pick your things and leave.
Ìwọ tó kọ́ mi tó wá máa bá mi wí náà, tó wá máa sọ gbogbo àwọn nǹkan yìí, kò yẹ kó jẹ́ lójú ará àta ìlú tí máa máa sọ náà. Ìwọ̀n kan ló ń ṣe ìyàwó, má bínú náà. Ọkọ mi, I'm sorry, please.
Pack your things.
Ìyá mi kò sọ̀rọ̀ wà.
nǹkan ẹ̀ kó
Mo ti kọ́, mo ti kọ́ ní kọ́ páàkì tí
Baby. Babes, ó sọ kankan lẹ́ẹ̀kan, ó ní educated tout ni ẹ, ṣòótọ́ ni?
I'm sorry, I'm sorry about that. She brought out the animal in me. I'm not actually like that. I'm only like that when I need to fight for my right. And you're my right. I will always fight for you. Oh yeah.
Eh?
Let's go.
Ṣé lè wọ́n chance báyìí?
Wọn bí dá kò lè wá mú.
Wọ́n ní mo ti
Idiot ni. No, my love, forget about that.
O mú bí tó ṣe mú gbẹ tó máa fọ́gò náà.
No, I don't.
So o lè fọ́gò náà. O lè gún yàn lọ́bẹ̀. Yóò má provoke ẹ.
Oh, serious?
I love you, Sha. Ìgbà tí ìyá.